Hey, honey.
Hey, baby.
You okay?
Yeah, I'm fine.
I'm fine. Ah, babe, I love this house.
Really?
Yes. Like, ó fẹ́ mọ bínú mi ṣe ń dùn pé ó gba lé yìí. Like, I love the house. You know, see how beautiful our house is.
Of course, of course. Inú mi dẹ̀ dùn pé o like ilé. You know there is nothing I won't do for you.
Oh, I trust you.
And always remember that I love you. That's why I'm doing all this. Kò sí nǹkan tó béèrè tí mi ò ní ṣe. Always remember, okay?
Oh, I love you too. I love you so much. Thank you.
I love you.
I'm so happy. I'm so happy to be your wife.
I am so happy to be your husband too.
Oh, thank you. I love you so much.
Love you too, baby.
Ṣé o ti ṣetán ni?
Mi ò ní pẹ́ parí.
Oh, wo, a ní special match lálẹ́ yìí o. So, jẹ́ kó tètè wọlé.
Special match, really?
Ah, we need to celebrate this house now.
Babe, oníbàárà ń bó lè bọ̀ o.
Ah, wo, jẹ́ kí n kó lè bọ̀ jọ.
Ó dàá, mo ti gbọ́. I'll join you soon, okay?
Okay, má pẹ́ ṣùgbọ́n.
Ìwọ náà lọ fi yẹn freshen up.
All right, and I'll be waiting in bed.
Hey, naughty girl.
Yes, I am.
Okay, and that's it. Whew. Honey, I'm coming.
Sórí.
Daddy, But tá bá ní ká wo dáadáa, ẹgbẹ́ ọmọ yín ni mo máa jẹ́ sà.
Ẹ́. Ah, má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Ọmọ mi bíi ti báwo? Wò ó, jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Wò mí dáadáa látòkè délẹ̀. Mi ò fẹ́ kó máa wo exterior. Nǹkan tí ń gbé sára ni kó wo. Interior ni kó wo. Tá a bá dénú yàrá, ìwà gan á mọ̀ ẹ́ pé interior mi kọjá bẹ́ẹ̀. N máa tọ́jú ẹ̀. Mélòó lè rẹ? Ó dàbẹ́ ní pé ò dá mi mọ̀. Màá fowó bẹ́ẹ̀ lò, màá fi ọlá bẹ́ẹ̀ lò. Ṣo fẹ́ gbọ́? Ah, kí ni màá tún lè ṣe fún ẹ o? Ah, màá kọ́lé fún ẹ. Níbi tí mo nífẹ̀ẹ́, màá fún ẹ. Ah, ṣé mi ò tó ẹni tó lè kọ́lé fún ẹ ni? Ṣo fẹ́ gbọ́? Sórí ní estate tá a wà yìí, tá a bá ní ká máa kà á, màá ní tó 16 houses nínú estate. Ó kàn ń wò mí báyìí ni. Àwọn ilé tí mo ti kọ́ tí mo ti gbàgbé tí n tẹ̀ mọ́ bí tí mo kọ́ sí mọ́nú estate. Àwọn yẹn á tó bí seven. Ìyàwó mi ló ṣẹ̀ máa ń sọ mí pé ẹ máa ní ilé kan ló òkè rà ń bẹ̀ yẹn, ẹ máa ní ilé kan níbi. Èmi ti gbàgbé. Ilé ti pọ̀ jù, too much houses. Ilé wà. Ó wá mọ nǹkan tó máa ṣe fún mi. Ṣé ilé ọmọ ẹ̀ ò tí ì bàjẹ́?
Ah, ah, ẹ má worry, kò sí kankan. Mo wà okay, ṣé ẹ rí mi dáadáa? Ah, ah.
Àmọ́ ń wù ẹ́.
Bẹ́ẹ̀ ṣe láti inú láti ta everything, mo wà okay, mo balance, ẹ má worry, daddy. Owó
Tí ilé ọmọ ẹ̀ ò bá tí ì wá bàjẹ́ tó fẹ́ pa mí kú, ìwọ kàn fi ọmọ kan jù mí lórí.
Ọ̀ọ̀, ìyẹn ló kéré jù.
Ayé mi máa rún ni. Àbí kò yẹ? Kàn fi ọmọ kan yí pé daddy o, mo fún yín lélẹ̀, ẹyọ kan ti tó mi o.
Daddy, ẹ má Ẹ má worry. Ẹ wo, ìbejì máa bí fún yín.
Irọ́, mi ò fẹ́ bejì.
Ẹ̀yin má worry.
Àní mi ò fẹ́ bejì.
Ó dáa, mo ti gbọ́.
Ẹyọ kan ti tó, fẹ́yọ kan jù mí lórí. Wípé daddy, mo fi lè jù yín lórí. Tí n bá fún lé márùn-ún, kó pè mí bastard.
Ẹ̀mí ilẹ̀ o, daddy.
Ẹyọ kan yẹn, tí n bá fún lé márùn-ún, kó pè mí bastard. You dey play.
Ilé ọlá ni mò ń bọ̀. Mo ti Ẹ má worry, daddy.
You dey play. Ṣé o mọ ẹni tó wà lórí ìdúró ni? Èmi ni chairman CDA gbogbo inú estate.
Wow.
Kò sẹ́ni tí ò mọ̀ mí. O ò lè ṣọ́kadà nínú estate láì jẹ́ pé o wá register sọ́dọ̀ mi. O ò lè kiri nínú estate láì jẹ́ pé o wá register sọ́dọ̀ mi. Bí wọ́n gan ṣe wọnú estate wa wá tí mi ò dẹ́ mọ̀ tó ò gba form, yóò jẹ́ ìyàlẹ́nu fún mi. Màá fọwọ́ tún tiẹ̀ ṣe. Kí ló ń ṣe ẹ́ mẹ́ẹ́n? Kí ló ń ṣe ẹ́ mẹ́ẹ́n? Ah, wo, ó dáa, màá wá ṣe bẹ̀bẹ̀ fún ẹ.
Okay.
Ẹ níbo ló ń lọ gangan?
Mo ẹ tẹ má worry, at this point ẹ jẹ́ máa tẹ̀lé yín lọ.
Wo.
Àbí?
Ẹ mo tẹ̀ fẹ́ yí ẹ lẹ́nu kó lè mọ̀ ẹ́ pé mo mean ní business.
Odogwu, you bad o.
Ṣebí òun rántí account number lórí?
Sure.
Òun rántí account Báǹkì wo ló ń lò?
Bẹ́ẹ̀ni. Ah, First Bank.
Báǹkì ayé àtijọ́ ló ń lò. Ok, First Bank náà wà pa. Kí ni account number?
3088700.
Ok, mo gbọ́. First Bank àbí?
Bẹ́ẹ̀ni.
30.
88.
88.
700 169.
700.
169.
169. Ó ti wọlé, ó ti lọ.
50,000. Adé orí mi ò ṣe. Thank you, my ìfẹ́ mi, ọkọ mi. Ẹ wò máa pè é.
Ọmọdé yìí, ọmọdé yìí.
50K mo.
Ẹ.
Adé orí mi. Ẹ má worry, má bá yín jẹ́, má tún ti yín ṣe.
Ó ṣe jàre, ọmọdé.
Ẹ wo gbogbo nǹkan yẹn ilẹ̀ ní.
Mo ti ń sanwó owó ìyá gbọ́ ọmọ gbà ni o. Mo sì máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ tiẹ̀ kọ́kọ́ ṣe lé iná, ẹja lọ.
Àdìsá, Àdìsá,
Mo ń dẹ́ lóhùn.
Ṣé mo ṣe ń bi ẹ́ lé ọ̀rọ̀ yìí, mo fẹ́ kó jẹ́wọ́. Ṣé o mọ̀ pé ó ń bọ̀, ó ń bọ̀ àwọn lọ́ndẹ̀dì? Ó ti ń bí mi nú o.
Inú burúkú ò ní bẹ́ẹ̀.
Ó fẹ́ wọnú mi ni, àbọ̀lọ́ burúkú ni ẹ́. O tún sún, ó fẹ́ wọnú mi.
Níbo ló fẹ́ kí n dúró sí? Ṣé bí tọkọtaya ní wá ní ò ṣe máa wọnú ẹ̀? Má bínú, kí ló tún dé?
Sọ́rí, ó bá dẹ̀ yá sí náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní discipline ẹ̀. Àmọ́ dàbí pé èèyàn burúkú lolúwẹ̀. Owó tí mo kó fún ẹsẹ̀ tí mo ní kó fún yàn, òun dà 50,000.
Má ọ̀dà, má ṣe yẹn jọ, mo fọlọ́run bẹ̀. Àṣẹ máa wọnú ara wa, but jọ má wọnú mi lálẹ́, má ṣàlàyé ara mi. Sórí nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ gangan, ṣé kí n ṣàlàyé? Ẹ ó wá, ìwọ náà ló rán mi iṣẹ́ lọ sọ́dọ̀ alájà ọ̀rẹ́ ẹ̀. Mo dẹ̀ ń lọ lọ́nà bí ṣe pàdé àwọn ọmọbìnrin kan nìyẹn, àwọn méjì, méjì náà ni wọ́n. Wọ́n bá sọ fún mi pé àwọn rí ikú níwájú olódì mi, tí n bá dẹ̀ fẹ́ kú lálẹ́ ọjọ́ yẹn, wípé ó ní nǹkan kan táwọn máa ṣe fún mi, wípé bọ̀ kí n tó ṣe, kí n tẹ̀ kọ́kọ́ ka òpó mẹ́ta, wípé kí n ṣá ọ̀nà owó òpó yẹn, wípé kí n kà á, tí n bá ti kà á, kí n ka Psalm, tí n bá ti dé lásán, kí n bẹ̀rẹ̀ sí ní ka Psalm 23 kan lọ́pẹ́, Olúwa lolùṣọ́ àgùntàn mi, wípé kí n bẹ̀rẹ̀ sí ní kà. Wọ́n dẹ̀ gba fóònù lọ́wọ́ mi, wọ́n gba gbogbo ẹ̀.
Kí ló máa pọ̀ mọ́ bí ò bá ṣàgò?
Lèmi bá ń ka póòlù lọ o. Ìgbà tí mo ka Sáàmù tán ní bá ń bọ̀ kirikiri, ah, fóònù mọ mi máa wà lọ́wọ́ àwọn pípé. Ìgbà tí máa dé, mo kàn bá fóònù lẹ́lẹ̀ ni. Àwọn ọmọbìnrin yìí dà, wọ́n ti lọ.
Wọ́n ju fóònù lẹ́lẹ̀.
Bí ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún nìyẹn o. Àwọn ará àdúgbò ló jẹ́ kí n mọ̀ pé àzáàní ni wọ́n o. Èmi ò mọ̀ pé ó ga imá ni wọ́n. N bá bẹ̀rẹ̀ sí ní tẹ fóònù, n bá tẹ fóònù, 50 tó send sí mi kí n lọ transfer yẹn.
Òun náà lọ yọ.
Ẹ bó kan wá tí Èmi, Ọlọ́run ò ní jẹ́.
O ti ń ṣe ṣìnà àbí?
Mo fi gbogbo nǹkan tí mo jẹ́ lé ayé mi, mo fi ṣìnà báwo níwọ̀ tó.
Ó yá, kúnlẹ̀. Wọ́n ní kó káwọ́ sókè.
Jẹ́ ìṣàlàyé tán, owó yẹn máa fẹ́ padà wá. Ó sì máa fẹ́.
Ẹ burúkú lélẹ̀, owó àwọn ló ń fẹ́ padà.
Àlàkẹ́.
Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́, tó bá ayé mi jẹ́ máa bàjẹ́.
Àṣàkẹ́.
Sọ́rí pé olórí burúkú yẹn.
Ẹ ọjọ́ bẹ́ẹ̀.
Èmi ìwọ sọ pé scan.
Ọjọ́ bẹ́ẹ̀. Ẹ Àwọn bí.
Wọ́n gbà wọ̀.
Yé.
Oní scan bí ẹ.
Yé yé.
Àwọn àlejò ńlá leléyìí o. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, madam. Ah ah, welcome. Ẹ wá jókòó, ẹ wá jókòó. Ah ah. Ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ jókòó. Please, madam, ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́. Ah ah, mi ò expect pé ẹ ń bọ̀ o.
A kàn ní pé ká wá kí yín náà ni.
Nice and thank you, thank you very much.
Yeah, a ní ká wá kí yín náà ni pé ẹ kú àti lè bọ́ sílé. Ẹ tó ṣe interior, I really try gan.
Of course. Kí ni kí n fi ṣe yín lálejò?
Anything wà okay.
Anything?
Yeah, anything.
Oh, okay. Babe, honey.
Yes.
Please come. Àwọn neighbors wa wà around. Àwọn
Bí mo ṣe rí pé ó ṣílẹ̀kùn náà, mo ní kí n yọjú.
Àwọn neighbor wa ni wọ́n kí wa.
Àlejò rẹpẹtẹ la ní o. Ẹ káàsán, àbúrò, good to see you. Ṣé wà okay? Ẹ káàsán, ah, good to have you here.
Yeah, baby.
Yeah.
Get nǹkan from kitchen as refreshment.
Ah.
Ẹ pẹ̀lẹ́. Kí ló ń ṣe ẹ́? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
No, mo ní mo ṣe wà middle nǹkan tí mo ṣe, mi ò tí ì parí ẹ̀.
Mo ẹ̀ kò ń ṣiṣẹ́ lọ́wọ́, but regardless, lọ sí kitchen kó bá wọn get refreshments now.
Ah, honey, ìbò bá mi serve wọn.
Ẹ má worry, àwa tẹ̀lé máa.
Ah, no, no, no.
Ẹ má ẹ wo, ẹ má worry, ọkọ mi á bá mi serve yín sìn. Èmi ṣe kọ́ lọ́wọ́ ni bò má padà yọjú sí yín kẹ́ tó lọ.
Mo máa handle ẹ̀.
Ẹ bá
Kó dáa torí ẹ ti dàrú. Mo ní. Ṣe kí ló ń ṣe? What's your problem? What's your problem? Mo ń sọ fún ẹ pé kó lọ kó nǹkan wá fún wọn ni. Mo sọ fún ẹ, mo fún ẹ ní instruction.
Bọ̀ èmi kọ́ ni mo ṣe.
Ìwọ ọkọ olóṣìwò ló ń sọ? Ṣé kò ń ṣe gender ẹ nìyẹn? Ẹ brother supporting brotherhood, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ṣé o ní bó ṣe ń ṣọmọ lọ́mọ? No, mo ń rò pé lọ́kàn ààrẹ kò ṣe pé bóyá òun máa rò ó wípé lọ́jọ́ kan àbí lọ́jọ́ kan tó máa dé ìwà ṣe bẹ́ẹ̀ yẹn sẹ́mi, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n èmi fún bẹ́ẹ̀ máa fún ẹ lọ́rùn pa ni. Mi tí ẹ ní mi ní nídìí ogun eku, ọgbọ́n mi báyìí ni wọ́n fi fún ẹ lọ́rùn pa.
Gbogbo ilé tó ń ṣe fún mi, ó ṣàpé bàtà wà ń bẹ̀, èmi náà kàn ń ṣe báyìí pé ah, in fact, as a matter of fact, mi ì lè dún, mi ì lè ṣe nǹkan kan, mo kọ́ báyìí pé ah, what kind of a man is this?
You were you not supposed to now tell him that what kind of a man is you?
Kò.
You did not. You did not.
Kò atmosphere yẹn ò gbà mí láyè.
Kí ló ṣe é tó ṣe bí dìdì? Wọ́n máa ṣe bí ẹni pé mò ń cheat ẹ. Wọ́n máa ṣe bí ẹni pé mò ń yàn ẹ́ jẹ. Ó dà, ṣó mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Sí ìsìn wo ti lè sọ fún níbẹ̀ yẹn nǹkan tó ṣe ẹ́, èmi màá wá bẹ́ẹ̀ sọ. Èmi náà wá ṣe nǹkan tóun náà ṣe fún sisterhood yẹn. Èmi náà máa ṣe fún brotherhood so that sisterhood can be proud of me as well.
Baby, ní sùúrù.
Ok, mo fẹ́ lọ yọ belt mi ò mò ń gbọ́.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé eléyìí tó ṣe ń pariwo mímì sísè tó yẹ pé òun ló wùwà yẹn, kí tó ṣe lọ bọ́ òun kó kúkú sọ fún pa pé ah, brother o, nǹkan tẹ́ ẹ ṣe ò dáa fún sisterhood títí.
Òun rán mi sílé. Òun rán mi sílé, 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 òun rán mi sílé. Èmi fún mi ni máa pa ọ́, òun pa ọ́, òun kì í ṣe ṣe báyìí pé òyì ó tí kò wọ́n sórí. Mo ń bọ̀, jẹ́ mú belt wá size ẹ̀ níbi tó wà yìí.
Baby, baby, ó mọ̀ pé mi ṣe fẹ́ mi ṣe.
Wàá rí. Wàá rí.
Ta ló ní ká ló káwọn pípé gan? Mo wá ń jẹ̀yà tí mi mowó tí mi mẹsẹ̀, òun náà wà ń bẹ̀. Òun náà yàwó ẹ̀ kó bá ti máa ná ìyàwó ẹ̀ náà, ó ti jẹ́ kó máa ń lè mí nínú ilé sí àbí kí ni gbogbo ilé.
Babe.
Yes, honey.
Hey.
Ah, má sọ fún mi pé o ti ń lọ o.
Mo ti late.
No, ìwọ mo bá ṣe breakfast now. Kò dẹ̀ ní pẹ́ mo tó máa ṣe tán. Bí a kò kúkú ní sùúrù kò lè jẹun kó tó lọ.
No, ìyẹn ò lè work. Wọ́n ti ń dúró dè mí níbi iṣẹ́, so jẹ́ kí n tètè máa lọ.
Kò ní pẹ́ ṣe tán now.
Babe, má worry. I'm good.
Ok, ìjọ mọ̀ kan. Jẹ́ kí kúkú bá ìgbé wá sọ́fíìsì ń gbà ẹ̀.
Babe, má stress ara ẹ̀. Má get oúnjẹ tí n bá ti débi iṣẹ́. That reminds me. You know today's Friday.
Yeah.
And you know what that means. Thank God it's Friday. Ọmọ routine yẹn. Don't wait up.
Not again now. Abba, àṣẹ̀délé tuntun ni now. Àsìkò tó yẹ ká jọ faramọ́ra wa lélẹ́yìí now. Má tó sọ fún mi pé o fẹ́ lọ club léni.
Babe. Babe.
No, àti faramọ́ mi sì for at least for now.
Wait, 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 wait. Ṣo fẹ́ máa gbómi lẹ́nu ni? You know the routine now. I have to go out with my friends, take one or two bottles. So kí ni kí wàá láriwo tó ń ṣe ń sìn? Ó dẹ̀ ṣe bí ìgbà tó understand.
Ó yẹ àṣẹ̀délé ni.
Listen, listen. Nǹkan tí mo máa sọ fún yín ni pé don't wait up, okay?
Bó ṣé wọ́n pé tó bá lọ́sẹ̀ mi nìkan ni mo máa dá wà nulẹ̀ yìí?
Ẹ ah, wàá dẹ̀ máa wo TV, ṣé subscription wà ní orí TV yẹn náà, wàá dẹ̀ máa wò. I'm already late. Mo ti sọ fún ẹ, don't wait up on me. Tó bá lọ dúró di 11, 12, ó mọ̀ ẹ́ pé mi ò ní wálé. Hmm? All right. A máa ríra.
Irú ayé wo lè bá ìwọ lọ́hùn nínú ilé tuntun ta tún ṣe kò sí, ṣé èmi nìkan tí mo kò fẹ́ máa dárò ọdún nínú ilé ìbáyìí tí mo dẹ̀ rò pàtì ẹ̀ tún change sí ta tún ti gba ilé tuntun ta tún ìwọ lọ́hùn, ojú ọ̀gọ̀gọ̀ máa fẹ́ gbádùn ọkọ mi báyìí.
Babe. Hi, love. Hey, baby. My love. Ah, ṣé kìí ṣe pé ò ń drive? But babe, mo ti sọ fún ẹ kó má máa make call while driving. It's risky.
It's all for you. Okay, no problem. I'll call you when I get home.
Okay, my love. All right, stay safe. I love you. Bye. Subject to the
Ah, ẹ pẹ̀lẹ́, sister.
Ẹ ṣé máa.
Ah, good to see you.
Daddy ńkọ́?
Ah, àlàáfíà ló wà.
Àwọn sí lára àwọn tí dè ní.
Ah, no, ẹ mọ̀ pé weekend lè ní. So ọkọ mi ò kí ń tètè wálé ní weekend. Yeah, irú tó bá jẹ́ pé lounge ló lọ, ó lè dé bí 1:30, 2 a.m. But tó bá ti wá jẹ́ pé club ló lọ, ó máa party till dawn. So kó tó dé, ó máa tó 3:30, 4 a.m. Yeah, so.
Ìtẹ̀ tí sọ yìí, ah, ní bó ṣe rí ṣá.
Eh.
Sisterhood is confused o. Ọmọdé ní 1:30, 2:30, ọmọ party ti dán ọkọ lẹ́yìn, ọkọ tẹ́ fẹ́ ní ṣùlọ́kà.
Oh no, ọkọ mi like fàájì ni, so I'm so used to it. Like, yeah, it's normal.
Ṣe lè use mọ́ o. Ẹ ti use mọ́ wèrè láti ilẹ̀. Ah, ọkọ yín máa lọ, wọ́n máa jáde lọ, wọ́n máa fi yín lẹ̀ nínú ilé ní 2 a.m., 4 a.m., and you got used to that.
Ó normal now. Ó normal. Kó gbogbo nǹkan tẹ̀ ṣe ò kì í ṣe big deal.
Ah, tó.
Irú ṣẹ́rẹ́ mi sì, mi ò like máa jáde. Inú ilé ni mo máa ń wà gbogbo ìgbà. Yes, but òun onífàájì ni, ó like kó máa hang out pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ mọ̀ kó máa, you know, it's a small world, he need to enjoy himself.
Ìyá bẹ́ẹ̀ Ọlọ́run.
Yeah.
Kò sí tọ́lọ́run ò lè ṣe bá. Ẹ jọ̀ọ́, ṣé ọmọ ilé olórogún nìyí ni?
Ah, ìbéèrè yẹn ó lágbára, but èmi ò kí ṣe ọmọlé olórogún.
Ah, àwọn ilé máa ń gba oríṣiríṣi.
Ẹ jọ̀ọ́, Àǹtí, bí mo ṣe rí, ṣé kò sí, ṣé kìí ṣe ẹ mọ̀?
Actually, kẹ́ tó gbé ọ̀rọ̀ ilé olórogún kò mí láyà, ọ̀rọ̀ ìyìnrere Jésù Kristi lèmi tẹ̀ wá bá yín sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà ládùúgbò yìí, ẹ kò ń ṣe pé bóyá ẹ ti ń lọ church kan yàtọ̀ sí club. Ọ̀pọ̀lọpọ̀ church ló wà mẹ́rin. Ọlọ́run má jẹ́ kéèyàn lọ forí kógun míì téèyàn bá mọ church téèyàn yá. Ború church mi ń sìn, Christ Believing Church ni. A máa ń sọ̀rọ̀ nípa Jésù. Kò ń ṣàwọn tó máa débẹ̀ tẹ́ máa lọ máa sọ̀rọ̀ bàtà tán rà wá láti Amẹ́ríkà o, àbáwọn tó jẹ́ pé wọ́n á bẹ̀rẹ̀ designer tó wọ́n ẹ ti lọ rú wọn ní mo mọ̀ ẹ jọ àwọn tó ń lọ bẹ̀, ẹ mọ irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé tẹ́ bá débẹ̀, irú underwear tíyàwó wọn wọ̀, irú kíní nǹkan tó yẹ kán máa sọ òun lọ́ máa sọ. Àmọ́ ṣe ṣọ́ọ̀ṣì tiwa, bí Jésù ṣe kú fún wa lórí igi àgbélébù, bó ṣe gbà wá là, bó ṣe wá sáyé láti wá gbẹ̀mí Irú ṣọ́ọ̀ṣì yẹn ni mò ń lọ.
Ó ti yé mi, ó ti yé mi. Okay.
Meanwhile, àwa ní special program kan tá à ń ṣe for 3 Wednesdays.
Oh.
Ẹ mọ̀ wá ní instead tẹ máa fi wà ní tẹ máa fi dúró dọkọ yín 4 a.m.
Okay.
Pé ẹ ṣe kúkú wá sí church wa, ẹ mọ̀ pé kò tún ní jẹ́ kẹ́ ẹ wà bọ́ọ̀dẹ̀ ní miss wọn jù, àti pé ó máa yí ọkàn yín padà, ó máa, ẹ mọ̀, ìrere Jésù ni, you know, it's just. You know.
Yeah, it's okay. Mo understand yín.
Okay.
Ẹ má worry. Tí ọkọ mi bá ti dé, nǹkan tẹ́ ẹ sọ nípa church yìí, mo máa discuss ẹ pẹ̀lú ẹ. So nǹkan kí nǹkan tó bá ti sọ, màá get back sí yín.
Ẹ máa nídìí pé kí ọkọ yín dé, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ fẹ́ lọ sin lọ́hùn tó dá wọn, káwọn tó lè máa lọ club.
Lọ club?
Ẹ as in pé ẹ ní láti sọ fún wọn pé ẹ fẹ́ lọ sin Ọlọ́run tó dá wọn fún ara wọn.
Of course, mo gbọ́dọ̀ sọ fún ọkọ mi kí n tó jáde kúrò nínú ilé pé mo fẹ́ ṣe anything.
Òótọ́ ni, ọkọ lolówó orí aya.
Bẹ́ẹ̀, ah, thank you. Ẹ ṣé gan.
Submissive wife.
All right, ẹ ṣé o, a dúpẹ́. Ẹ ṣé
Ẹ ṣé gan ni. Ẹ bá mi sọ fún wọn náà pé àwọn náà lè wà ó instead of tó máa fi máa dé ní 4 o'clock.
All right.
Tọkọ yín bá dé 4 a.m., kẹ́ bá mi kí wọn o.
Ẹ ṣé o.
Tó bá dẹ̀ jẹ́ 5 náà náà dé.
Ah, no problem. Thank you.
Ẹ ṣé mà.
Abẹ́ ẹ̀ rí nǹkan. Èké Ìbídùn òṣì alára gbígbẹ, orí ṣoṣooṣo.
Ẹjọ́ tó ń pè sí ni wèrè ń dá sí.
Kí làwọn ọmọdé, kí ló ń wá kiri? Ó lè jẹ́ boy bricklayer yẹn nìyẹn again. Àbí? Ta ni? Ah!
Baby, ẹ má ti géètì o, ẹ má ti géètì yẹn, ẹ má ti géètì yẹn. Ah! Ẹ fẹ́ ti géètì mọ́ mi kọ́ nìyẹn.
Wọ́n ń pariwo ń bí ìwọ ọmọdé yìí. Ah, Ṣàgálà, kí ló wá ṣe mí?
Ṣá àdéhùn èmi àti yín lélẹ̀. Mo ń pè yẹn bí nǹkan ẹ̀jẹ̀ ní kí n máa pariwo.
Àwọn òyìnbó wà lókè tá a jọ ń ṣe meeting jọ, mo fọlọ́run bẹ̀. Wá, wá, jọ nítorí Ọlọ́run, báwo ló ṣe mọ bí? Báwo ló ṣe mọ bí?
Báwo mo ṣe mọ bíbí ti báwo?
Àní.
Sugar daddy, gbogbo nǹkan tèmi àti yín jọ sọ, ṣé mo pé mo sọ fún yín pé mo ní wèrè ní orí? Ṣé mo pé mo sọ fún yín pé mi ò gbádùn ọtí, mo ti forí gbálẹ̀ kékeré?
Ẹ mo sọ fún mi, but.
Ẹ kí ló wá dé tẹ̀ pí kọ́ mi? Ẹ ṣàlàyé fún mi, mo fẹ́ gbọ́.
Ẹ dúró, ó nídìí, ó nídìí. Ẹ fóònù mi, mi ò tẹ́ mọ ibi tí mo fi.
Hey! Sugar daddy.
Ṣàgálà, dúró, wò wá sórí àwa meeting lókè. Àwọn òyìnbó dẹ̀ ní contract iṣẹ́ tí a fẹ́ gbà yẹn, owó ńlá ni. In fact, tí bá ti gbà tán, wọ́n ló máa ná dàjì inú ẹ̀. O ti gbọ́? So jọ, low voice ẹ̀. Sórí estate bíi, ó tún yàtọ̀ sí other estate tó wà nù estate bíi. Wọ́n ń la òun bí wọ́n ń pariwo sókè. Ó ti yẹ.
Ẹ bá ti pick call mi níwájú apariwo. Àmọ́ ṣé ìkan náà àwọn property náà tẹ promise mi lélẹ́yìí?
Ibo ló ń lọ? Ẹ eléyìí, àwọn òyìnbó ni mo jogún eléyìí fún. Àwọn náà, àwọn òyìnbó mi ló ń ṣiṣẹ́ nù bí, kì í ṣe eléyìí. Àwọn òyìnbó mi ní ọ́fíìsì lélẹ̀. Já sáré máa lọ sókè.
Rárá, mi ò lọ ibi kankan o. Èní yìí, owó tẹ promise mi, 20 million. Ah, daddy, ẹ ti jẹ mí lẹ́ẹ̀mejì, ẹ ti gùn mí, kí ló dé?
Ẹ gbogbo ẹ sì máa kò tí ì wálẹ̀ ni, owó ò wálẹ̀.
Owó wálẹ̀ bíi ti bá ṣe promise mi pé ó máa lọ wálẹ̀, ó máa lọ sókè kẹ́ tó máa fún mi lówó ni. Ah, gbogbo eléyìí mi ò fẹ́ o, mo sọ fún yín, mo sọ fún yín o.
Kí ló máa ń ṣe ìwọ ọmọdé yìí? Kí ló máa ń ṣe ẹ́? Ó ò lè ṣe kó má pariwo yìí.
Yé. Máa kó máa gbogbo lẹ́nu, my dear.
Ẹ káàsán.
How are you? Fine girl. Báwo ni gbogbo ẹ̀?
Fine ma.
Báwo ni?
Fine ma. Baby, ṣé àwọn òyìnbó tẹ ní pé ẹ bá ṣe meeting náà?
Gbogbo ẹni sọ̀rọ̀ kó ṣì sọ̀rọ̀.
Wọ́n jọ òyìnbó.
My dear.
Ma, ẹ káàsán.
Ṣé wàá pa?
Bẹ́ẹ̀ ni ma.
Kí lorúkọ ẹ?
Kàṣálà.
Orúkọ ẹ máa beautiful.
Blatant lie ni, ó ń parọ́ mọ́ mi ni.
Ah, sugar daddy mi ni wọ́n máa.
Ta ni?
Bẹ́ẹ̀.
Ṣé ẹ̀mí ṣúgà? Àjíjọ.
Mo like wọn gan o. Mo like wọn gan.
Bẹ́ẹ̀.
Ìwọ àti wọn ti jọ ṣe woro sí woro dáadáa.
Ah, mummy, lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Kódà ẹlẹ́kẹta tó yẹ ká jọ wà ni mo fi ń pè wọ́n tó pick call. Wọ́n promise mi lówó ló gbé mi débí mọ́.
Oh, promise ẹ lówó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fún ọmọ yìí lówó.
20 million tẹ promise mi, ẹ ti gùn mí lẹ́ẹ̀mejì. Mo sọ fún yín pé mi ò gbádùn o, mo sọ fún yín tẹ́lẹ̀.
Mọ́mí, mọ́mí.
Ẹ̀gbọ́n mi.
Ó ń parọ́ ni.
Kí ló tẹ̀ ń ṣe báyìí?
Ìgbà wo ni mo dẹ̀gbọ́n?
Just 20 million. Tẹ fẹ́ fún ọmọ yìí. Ẹ wá tún.
Ìgbà wo ni mo dẹ̀gbọ́n?
Owó tó yẹ kẹ́ wọlé kẹ́ fún ní 50 million kó dẹ̀ máa lọ.
Ẹ lójú ti tiẹ̀, ṣé mo ka 50,000 rí ni?
Ah,
Tí ò bá sí Ọlọ́run àtàgẹ́dì tọ́lọ́run rán sí mi.
Ẹ̀yin ni chairman gbogbo àwọn.
Ṣó yá wèrè ni àbí nǹkan ṣe é ni? Ah, wọ́n rán ẹ sí mi ni.
Bọ̀dá mi á máa pariwo báyìí, kí ló tẹ̀ ń ṣe gbó bí ajá báyìí, bọ̀dá mi?
Má délé yìí lóhùn, mi ò mọ nǹkan tó ń ṣe, bóyá ó fi lálàá mọ́jú ló ń bọ̀ ń bì.
Ẹ wo, my dear, o like wọn gan.
Ma. Bẹ́ẹ̀ni.
Èmi hate ẹ. Mo hate ẹ.
Ṣọ́ promise ẹ ní fífẹ́?
Actually, wọ́n promise mi ní 20 million. Wọ́n dẹ̀ promise mi ní ìwé ilé.
Tí n bá kó
Baby, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ah, bọ̀dá mi lawọ́ gan. Abujẹ́bujẹ́ dẹ̀lú àbí.
Màá lawọ́ sílé. Àbí ó jẹ́ ọmọ gọ́tà jí. Ṣó ya wèrè ni? Ṣó fẹ́ balẹ̀ ayé mi jẹ́ ni? Ṣó fẹ́ kí bìtìbìtì ayé bá mi ni? Ṣó fẹ́ kí bìtìbìtì bá wẹ̀? Ṣó ya wèrè ni?
Bọ̀dá mi, tẹ́ bá fọ́ ọmọ ayé yìí máa bàjẹ́.
Mo ń jẹ́ kó mọ̀ ní pé jíjẹ múmu mi ló dúró yìí.
Ẹ sún sẹ́yìn.
Mò ń sùn.
Ẹ sún.
Mo tún sùn.
Ṣe rí lẹ́yìn eléyìí, bọ̀dá mi, tẹ́ bá sọ̀rọ̀ ayé yìí dẹ̀ máa bàjẹ́ ni. Ẹ ti ṣe èrè rí ni, àbọ̀lọ́yìn burúkú ni yín. Ẹ promise ọmọ, kí ló dé tẹ́ ẹ̀yin ọkùnrin tẹ́ jẹ́ ìkà báyìí? My dear, wọ́n ló ṣe mistake. Ọkùnrin ò ṣe easy láti máa open fún wọn, bá wọn tí open fún wọn. Pápẹ́ wọn náà tí open fún wọn báyìí. Tó ẹ pọ́n yìí wọ́nà, tó yìí wọ́nà, tó ń wá nà. Gbogbo tó bá bèrè yẹn, wọ́n máa fún ẹ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mummy, wọ́n ti ṣe owó, wọ́n ti ṣòwò tẹ́lẹ̀, wọ́n ti ṣe àwọn owó.
Ìwọ náà ṣe wá open.
Wọ́n ti promise mi ní a lot of things ma.
Kò wá yẹ kó open lẹ́ẹ̀mejì.
Ọgbọ́n open, open.
Ṣé wọ́n dẹ̀ ṣe dáadáa, wọ́n ṣe dáadáa.
Baby mi, ó good o, dáa baby.
Bọ̀dá mi, kí ló tẹ̀ ń ṣe báyìí?
Mummy, díà ló máa ń pè mí, èèwọ̀ wà ní bọ̀dá.
Àbólóyìn burúkú ni. Bọ̀dá mi, màá rí yín fi o.
Ó dáa mà. Ah, Ah, ok.
Màá wọ̀ yín o. Màá wọ̀ yín o.
Mi ò ṣe jọ̀gbọ́n.
Ẹ jẹ́ ká mọ tá à ń ṣe, jẹ́ kó rí pé o.
Orí mi.
Màá wọ̀ yín, màá yẹ̀yẹ́ yín o. Ẹ lọ ṣe fẹ́ mú o.
Ó ti ń fa epo, orí mi ti ń fa epo.
My dear, kèbí 20 million náà promise ẹ.
Bẹ́ẹ̀ ni mummy, pẹ̀lú ìwé.
Wọ́n máa wọ̀ ní màá bẹ̀ gbà. Màá bẹ̀ gbà.
Ṣé báyìí mà? Mummy, yé.
Ẹni dá fún ẹ.
Má ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, mummy, ẹ má bínú.
Ó yá, kúnlẹ̀.
O ní àyà.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́.
Wọ́n wá married man wá sínú ilé, o láyà. Báwo ló ṣe débi?
Mo ti máa.
Ṣé mo fún ẹ ládírẹ́sì?
Àtọ́ sọ fún mi pé àwọn ni chairman gbogbo àwọn ṣe ìgbà tí mo wá ń tẹ̀ láti máa kan from gate to gate. Bẹ́ẹ̀ ni ibẹ̀ ló ti ní láti wájú we.
Gate to gate.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Gate to gate ló ń kàn.
Àwọn bí kọ́ mi ni.
Mi ò gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa tẹ́lẹ̀. Ọ̀dà máa kún náà, ó bá jẹ́ kọ́mọdé yìí lọ kó tó ní kúnlẹ̀. Ó dá, ṣé kí n kún ni? Mo ti ń kún náà. Ah, kò ní tó yẹn, ṣé mo ṣe ń kúnlẹ̀ ni? Má gbà.
Kúnlẹ̀.
Kì í ṣe ní títí kúnlẹ̀. Ah, mo kàn fẹ́ kọ́mọdé yìí lọ náà ni.
My dear.
Hey, ẹ gbà mí.
Èyí tó rí mànù yìí, ṣé kò ti bí rẹ̀ lọ́mọ?
Ah, mummy.
Ó ti bí rẹ̀. Ṣé o lọ ra fóònù yìí fún ẹ?
Thank you, ma.
Baby, kò dáa.
Thank you, ma.
Mi mọ, mummy, wọn bá wọn sọ fún mi.
Ọmọ kan mo ṣe fẹ́ ṣàánú ẹ̀ kò fi wọṣọ. Torí èmi náà bímọ. Tí n bá ní kí n tú ẹ sí òwò, kí n gba aṣọ ara ẹ àti skirt, kó wá bá pátá àti bra nìkan. Mọ kó bá dé tàbí ajé á máa gbó ẹ ní. Tó ti yẹ ẹ sìn. This man is a married man.
Yes, ìyàwó mi ló wà lórí ìdúró.
Bẹ́ẹ̀.
Who is there? Hold on. Ah, ah, ah. Táwa nìyẹn?
My dear.
Ẹ káàsán, mummy.
Káàsán.
Ẹ ra mà.
Ṣàlàáfíà ni?
Bẹ́ẹ̀ ni, àlàáfíà ni.
Báwo ni? Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni.
Ọkọ ẹ̀ ńkọ́?
Àlàáfíà ló wà.
Ah, ah. Ó lẹ́ ti kẹ́ o. Ah, ah. Hey! Ah, ọwọ́ ló ń tún nǹkan ṣe o. Ah. Àfi bí ààfin ọba.
Ẹ ra mà.
Pẹ̀lẹ́ ìyá mi.
Yes ma.
A ó gbé fọ́tò wa àtọkọ ẹ̀ síbẹ̀ ni.
Òun ló wà ń bẹ̀ yẹn.
Ẹ tí ì bímọ ni?
Èmi àtọkọ mi ṣe máa rí ni, so àti ready for mo.
Ah, tí ilé bá fine báyìí, ó máa ń da kéèyàn gbé fọ́tò ọmọ irú bíbá yìí sì kí fọ́tò ọmọ wà ń bẹ̀. Tàbí ah ah. Báyìí pé ẹ tún wá fi tọmọ sí ni ò bá fine dáadáa. Ọmọ lè rí ayé. Ìyẹn náà dáa.
Ẹ ṣé mà.
Ah ah. Jọ kí nìyí? Àwọn wo ló bá yín ṣẹ̀ṣẹ̀ rà á ni?
Àná àwọn dẹ́kọ̀ wa ló ṣe.
Àwọn dẹ́kọ̀?
Bẹ́ẹ̀, àwọn dẹ́kọ̀ ló ṣe.
Àwọn ọmọọṣẹ́. Ọmọọṣẹ́. Ah ah. Jọ ó ṣe tẹ́lò báyìí.
Ah, ṣé ẹ ní ìdí ẹ ni? Ṣé fẹ́ ṣe irú ẹ ni?
Irú nǹkan tó ṣẹlẹ̀ nípa àwọn mi lè bí mi. Wọ́n pa àwọn èèyàn. Gbogbo nǹkan tó ń ṣe ń sìn ni màá lè sọ pé mo léèyàn tó ń ṣe.
Oh, ok.
Màá dẹ̀ gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ọkọ mi ló sanwó ẹ̀, so mi ò ní idea owó tó san.
Ó mọṣẹ́.
Ẹ ṣé mà.
Ó mọṣẹ́.
Mummy, mo ní.
Inú ilé yín ló tó tutù tó tutù sí i.
Ṣé kò sí máa ti.
Ẹ̀yin lẹ tún ṣe POP yìí.
Bá a ṣe bá ń bí nìyẹn, ẹ̀yin náà lẹ ṣe.
Irọ́, ẹ̀yin lẹ ṣe. Ọwọ́ ọkọ ẹ̀ ló ṣe.
Ó dáa.
Ah, ah, kódà ọwọ́ ló ń tún nǹkan ṣe, ẹ try. Ó dáa, ó dáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀. Mo ní bí mo ṣe rí yín mà, ṣé kò sí?
Ẹ kó ba lè má sí mi. Àbí lè ló tẹ̀ kọ́kọ́ confuse mi ná. Tó bó ṣe rí ni gidi. Ìyá mi.
Yes ma.
Mo ń ṣe ọbẹ̀ ẹja kan lọ́wọ́ ni. Mo yẹ wá ń sọ ọbẹ̀ ẹja lọ́wọ́.
Mo dẹ̀ retí kó mo wọ yàrá lọ pé kọ́bẹ̀ yẹn kó fi sọ kútú wọ̀wọ̀. Tó bá sọ kútú wọ̀wọ̀ tán, kí n dẹ̀ ṣe rice o alábọ́dé níwọ̀nba tèmi nìkan, torí daddy ò lóúnjẹ tó fẹ́ jẹ, torí wọ́n ṣẹ̀. Mo lè sọ pé níwọ̀n ọ̀sẹ̀ kan kò ní jẹun nínú ilé yẹn. So ọbẹ̀ yẹn ni mo retí pé tó bá jiná kí n dẹ̀ ṣe rice o. Àfi bí mo ṣe máa padà sí ìdí gáàsì, bá rí pé gáàsì ti lọlẹ̀ mọ́ra. Kí ló pa náà mi àjàrò rẹ̀ láti pé bóyá ìdí pọ́ọ̀tù ó ń jò lẹ́bàá pọ̀ ń ló pa ń bá wò ló bá di gáàsì pé gáàsì ló tán. Ó dẹ̀ ti máa sọ fún mi pé àwọn gáàsì yẹn, ó ní kinní kan tó máa ń rà sí lórí tẹ́kùtẹ́ wọn bá ṣe ń lo gáàsì, a máa fún yàn sáyẹn ó ti fẹ́ẹ̀ tán o, ó yìí kú o. Mi ì dẹ̀ tí ì rà, mi ì rí sáyẹn kankan. Mo ṣáà rí pé gáàsì ti tán. Mo ṣáà pé kí n wá sọ́dọ̀ ẹ pé kí n yá cylinder tiẹ̀ kí n lọ fi parí oúnjẹ tí mò ń sè.
Ẹ jọ̀ọ́ mà, mi ò understand. Like cylinder tó ṣe mọ́ cooker?
Kí n sáré lọ fi parí ọbẹ̀ tí mò ń sè.
Ma?
Ẹ yá mi cylinder yín.
Ó kí n lọ yọ cylinder ti cooker wa kí n gbé wá?
Kí bá kàn ti pa tọ́bẹ̀ yẹn bá ti jiná, tí rice náà dẹ̀ jiná, màá dẹ̀ dá padà fún ẹ.
Ah, ok, ó ti yé mi nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ṣùgbọ́n ṣe rí mo sì ẹ̀wà lọ́wọ́ ni lẹ wọlé yẹn.
Ẹ̀wà?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀wà ló fẹ́ sè?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ẹ̀pà àwọn ẹ̀wà ẹ̀ ń pẹ́ jiná, tó bá ti ń ṣakọ, ó tètè máa ń jiná.
Mo ṣe dá sínú ni.
Ẹ ò bá jẹ́ pé èèyàn máa ń yájú, èèyàn máa ń ṣoore fàgbàlagbà ni. Ìwọ yá ẹ̀mí kémi lọ parí oúnjẹ tí mò ń sè, n bá dẹ̀ ti lò tán, màá dín kan dá padà fún
Mummy, bí mo ṣe sọ fún yín, ẹ̀wà ni mo ń sè, tí kò dẹ̀ possible kí n lọ yọ cylinder kúrò ńbẹ̀. Ẹ̀wà yẹn máa rẹ sínú omi ni.
Wàá yọ omi ẹ̀ ní, mo bá dẹ̀ fẹ́ sè padà, wàá dá mi.
Ẹ̀wà yẹn lọ́kọ mi máa jẹ tó bá dé lálẹ́ yìí, ó dẹ̀ máa tó dé.
Ó dáa, ẹ sáré lọ sè, má jò pẹ́, ó ti yẹn sè, sáré lọ sè wá. Ẹ ní lẹ́fìtì ni.
Ah, kí n wo.
Kí ló dé? Ó láyé wò báyìí sí i, ṣé ẹ ní data ni?
No, wọ́n ní wifi, but a kì í wò.
Ẹni ọkọ̀ ẹ ní wifi, ẹ̀yin máa ń sọ lónìí. Ó yẹ wifi ó yẹ kẹ́ gbé síbẹ̀ yẹn ni kó permanent síbẹ̀.
A ní permanent one, but mo kàn tọ́ TV yẹn sílẹ̀ ni, mi ò wò rárá tẹ́lẹ̀.
Ẹ àmì máa ń wo gan, gbogbo àwọn eré àsìkò ibẹ̀ ló wà, àgàgà YouTube.
Ẹ jọ̀ọ́ mà, ṣé bí mo ṣe da ẹ̀wà yẹn síná lẹ wọlé yẹn o.
Ẹ yí o iná sókè, á tètè yí náà.
Ẹ máa dẹ̀ jókòó tá a fi jiná.
Ah, máa jókòó, ó fún mi lómi tútù. Mo dẹ̀ gbọ́ pé ó dàbí pé ẹran ló sọ pé ò ń dín àbí?
Ẹ mo ń bọ ẹran yẹn ni, mo ń bọ ẹran ni, mi tí máa dín.
Ẹ yọ, èmi ò fẹ́ kí ẹran rọ̀ jù, kò yọ méjì tó wá máa bẹ́ mi kó bá mi dín nínú òró, kó kí sáré fi ṣe, kò dẹ̀ mọ́ omi tútù sí wa.
Ok, bóyá tó bá jiná.
Ẹja da fàgbàlagbà, bọ̀tẹ́ ẹran ò da fàgbàlagbà púpọ̀.
All right, ma.
Èè, àwọn eléyìí wọn tiẹ̀ máa yé jẹ, ẹ mọ létò, ẹ máa yé jẹ. Ẹ wá òbí lè ṣe dáa tó báyìí, bá pọ́n tún ná ọmọ ni kò bá tún bu iyì kún wọn. Ṣẹ́rí n tó máa ń sún mi káwọn òyìnbó yìí kan máa yọ̀bọ̀n yìí náà ni ṣẹ́tìn ẹ bó ṣe ń gba lẹ́sẹ̀. Ṣé ó bá pọ́n máa ṣe ń ra wọn lójoojúmọ́ rè, ṣé ó yẹ kó máa tún ìṣe fíìmù? Ah, irọ́ pọ̀, irọ́ pọ̀. Ẹ ṣẹ́rí, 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 ṣẹ́rí gbáà, ẹ bó ṣe náà kí ẹ lórí. Ṣé èèyàn máa nọra ẹ, á máa jẹ̀yàn yà báyìí lójoojúmọ́ nínú fíìmù, èèyàn máa sọ pé òun jẹ́ actor. Ah, ogun lọ́bẹ̀ o, ó ti gà lọ́rùn, ó ti gà lọ́rùn pẹ̀lú ọkọ mi ìjàre, ó ti gà lọ́rùn o. Ah, àwọn ọ̀dájú ló lè máa wo irú àwọn fíìmù báyìí. Pẹ̀lẹ́, my dear.
Yes, ma. Ẹ kú jókòó.
Ó bómi náà wá, omi tútù tí mo ní kó bá mú wá.
Ah, kí n mu omi tútù o.
Ah, kí ló dé?
No, ọkọ mi ò mu omi tútù. Just normal room temperature water la máa ń mu.
Ṣé omi gbóná lọkọ ẹ mú ni?
No, room temperature. Bẹ́ẹ̀ni.
Ẹran tí mo ní kó bá mi dín wá ń kọ́?
Mo ṣe ń bọ̀ ní, ẹran yẹn ò tí ì bọ̀ rárá.
Ẹ mo ní má jò ó bọ̀ tán sẹ́ẹ̀, kó bá máa da méjì tèmi sínú òróró kó bá mi dín.
Ó raw meat ṣì ni ẹran yẹn, tútù ṣì ni.
Ẹ tí wọ́n yaya náà kò dìgbà tó bá jà, tó bá rọ̀ jù kò dà mọ́ pé wọ́n gbogbo alákọ̀ọ́rí jíjà gbogbo ẹ̀ ló máa ti fi sí.
Ẹ bóyá tó bá jiná, kò tí ẹ̀ tí ṣe é mú jáde rárá.
Ó ga o. Ẹ̀hẹ́n, mo fẹ́ sọ fún ẹ, ẹ̀wà tó ń sẹ́yìn tí kò epo fi ṣúgà sí.
No, a kì í jẹ ṣúgà, mi ò fi ṣúgà.
Ọkọ ń jẹ ṣúgà, ẹ ó dáa o. Tọ́lá àwọn oníjẹkújẹ òṣì kan, á ní tí ṣúgà ò bá sí nínú ẹ̀wà, òun ò lè jẹ, kó dẹ́dá. Ṣúgà ẹ̀wà tó jẹ́ pé ìmáa fi gàrí jẹ, Ìmí àánú á sọ pé òdòdó lòún fẹ́ fi jẹ́, ìmí àní búrẹ́dì lòún fẹ́ fi jẹ́. Ẹ̀ á máa jẹ báyá ní wọ́n á ní wọ́n gbádùn. Ah, ẹ̀hẹ́, ó dáa, fún mi ní omi ọlọ́sàn, minerals.
A kì í mu any soft drink, a kì í mu anything tó bá ti dùn àbí tó ní ṣúgà. A kì í mu.
Ó dáa, fún mi ní, ó dáa, fún mi lómi gbóná tọkọ ẹ̀ mu.
Ẹ ọkọ mi ló ṣe máa ra omi ẹ̀bọ̀ tó bá ń bọ̀ nílé lálẹ́.
Mẹ́sẹ̀njà lọkọ ẹ ni. Nígbà bá látàárọ̀, òun ló tún máa ra omi wálé.
Bẹ́ẹ̀ ni mà, bá ṣe ń ṣe nìyẹn.
Àmọ́ ṣé gbọ́ ó láwọn o, ó fi ọgbọ́n ní àwọn òde ń ṣọmọlúàbí.
Ẹ mọ́mí ṣe fẹ́ pa mí ni.
Èmi òbí ni mo pè é náà. Abẹ̀rẹ̀ lẹ́yìn òní, abẹ̀rẹ̀ lẹ́yìn òní, kí ló dé? Àwọn fẹ́ pa ẹ́ ni.
Ṣé nǹkan fẹ́ pa mí ni? Ẹ wá sínú ilé tenant, ẹ dẹ̀ ń béèrè cylinder. Kí ló yọ cylinder ní di gas, mọ́mì? Ibo ló ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ó rí pé ó bàjẹ́, ó ṣọmọlúàbí.
Mo dẹ̀ lọ gbé ọbẹ̀ wá.
Kẹ́mi lọ gbọ́bẹ̀ wá sínú ọ̀dọ̀ ẹ wá dáná.
Mo ti ṣe nǹkan tó yẹ kí n ṣe. Ó yẹ kẹ́ gbé ọbẹ̀ yẹn wá kí n dẹ̀ bá yín ṣe tán ni. I've done well.
Má yín sọ́ọ̀tì mi o. Èmi àgbàlagbà ọjọ́ orí mi, kẹ́mi gbé ọbẹ̀ wá kí wọ́n máa ń ṣèyẹn nínú ọ̀dọ̀ ẹ. Irú sọ́ọ̀tì burúkú wo nìyẹn? Wọ́n èmi náà ṣe tójú wọlé ẹran ìyá rúrò, mi ò ń kọjá àyè mi o. Nítorí lọ́dún kan wá wò tí bá mọ̀ pé gáàsì yẹn máa tán ni. Mi ò bá wa, kí ló wà bẹ́ẹ̀? Ọmọ tó máa ń bá wa ra gáàsì gan, mo pè é, nọ́mbà ò lọ. Mo ti gbìyànjú náà, kọ́lẹ̀ ọbẹ̀ lè má bàjẹ́ kí lè ló ń jẹjẹ. Ó dẹ̀ dájú mi, ó ní ìyí ẹran ò rí fún mi, ìyí mínírààsì ò rí fún mi, ìyí omi ò rí fún mi, ó ní omi gbóná tọ́kù ẹ mu gbé wá, òtún rí yẹn mú múlẹ̀.
Mọ́mì, ẹ̀yin náà ẹ lójú kòkòrò.
Lọ́nà wo?
Ẹ má bínú mà, ṣe rí bomi yìí láì kí àgbàlagbà máa ní ojú kòkòrò. Ẹ wọlé onílé. Àbá ẹ wọnú ilé rí now. This is your first time in our apartment. And the first time I béèrè ni pé kí n gbé kí lọ yọ cylinder cooker mi.
Wàhálà, ó ti kó bá yí ọkọ ẹ̀ tí ì máa fi owó kún owó léyìí, kò sọ pé ọmọ àlè ni mí. Torí bẹ́ẹ̀ ṣe ṣe léyìí lásán, mi ò ṣe lémi tó báyìí. Ẹ wá ṣe lémi bíi pálásì ọba. Àwọn tó bá wá dé bíbà yìí, wọ́n máa sọ pé ẹ lówó lọ́wọ́, onímọ̀ pé mi rẹ́ǹtì ni, iye fẹ́ gba lé mọ́ mi lọ́wọ́ ni. Ẹ fẹ́ ta lé mọ́ mi lórí ni. Ẹ máa wọ́n bọ́ wọ́n ọdún kan yín bá ti pé báyìí. Ó ti yẹ Owó ọdún mélòó lẹ san?
ọdún kan mà. Owó ọdún 3 la san.
Owó ọdún 3?
Bẹ́ẹ̀ ni.
Àwàlá, owó ọdún kan lẹ máa lò. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọdún kan.
Ẹ máa refund wa ni.
Nígbà tẹ́ ẹ̀ ya wèrè, refund gbò, èmi máa gbé cylinder o.
Ah ah, mọ́mì, kí ló dé?
Tó lé bá wọ̀ ọ́, mo fẹ́ yọ cylinder.
Ẹ ṣe máa yọ cylinder? Àbá, mọ́mì, ṣe ẹ ní tìjú ni? Àìrọ̀, ẹ lè yọ cylinder kitchen mi náà. Mọ́mì, ẹ wọ, ẹ lè yọ cylinder kitchen mi. No, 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 that's not.
Pẹ̀lẹ́.
Ẹ ṣe gan-an, ẹ wo sis, ẹ má bínú àná. Mo ní kí n dídí wá bẹ̀ yín ni pé kẹ́ ẹ má bínú nǹkan tọkọ mi ṣe lálẹ́ àná.
Ah, ah, ìbínú kẹ̀, mi ì lè bínú. Ó ṣọjà gbé ni. Àwa gan tẹ̀ ń wò yìí, gbọ́jàgbọ́jà ni wa tí wọ́n kàn yàtọ̀ sí tọ̀dọ̀ mi díẹ̀ ni, torí mi ò ní gbé level tí wọ́n yẹn. Ó ń ṣe
Ẹ dẹ̀ wá wò, kò ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn o. Kò ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn rárá rárá. Ó kàn yẹ pé nígbà míì ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Òye yín ṣé wàá rí bí mo ṣe ń gbọ́ tán gbálẹ̀kùn yẹn lálẹ́ àná, ọkàn mi sọ fún mi pé ó lè jẹ́ ọkọ mi, ṣùgbọ́n mo tún wá wò pé ó lè má jóun, because ó yà mí lẹ́nu pé ó lọ dá fà wá sẹ́nu ọ̀nà yín. So ló jẹ́ pé mi ò rò pé òun ni ọkàn mi kan sọ bẹ́ẹ̀. Ká jẹ́ pé mo wá mọ̀ ní bí mo ṣe ń gbáriwo yẹn, n bá ti tètè sá wá sọ́dọ̀ yìí kí n wá mú ọkọ mi bẹ́ẹ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Aléyàn gbọ́jàkọjà, ẹ wá ló lọ dáfà wá sọ́dọ̀ mi. Ah ah, ní kíni? Wọ́n lè rìn láti bíbá èdè Kánò tí wọn ò ní bojú ẹ̀yìn rárá. Ọjà, ọjà jẹ́ wọ́n ní ẹmu kan, ẹ kàn máa máa sọ fún wọn ni pé kán jọ̀ọ́, you know, pé kán máa take it easy. Ah, bẹ́ẹ̀ mi gan ṣe wà yìí, ṣáṣá bá ti já ni mí o, mò ń ṣá yàtì, mò ń ṣá yàgbà, kò sí nǹkan tí mi ò lè mú. Àgàgà kí n wà lójú ká po wèrè mọ́ wèrè, tí n bá pò fún yín tán báyìí, tẹ bá rí mi ẹ̀ ní mọ́, tójú mi máa máa rùn tí àmọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà.
Ọlọ́run tóbi lọ́ba.
Bẹ́ẹ̀ Allahu Akbar. Èèyàn kan gbọ́dọ̀ máa ṣe kó wá máa kó sí gọ́tà, kó máa ṣe gbogbo ẹ̀.
Kò dáa.
Tó bá jẹ́ pé bíbà ẹ̀kọ́ lọ wá nǹkan tó máa lọ kó sọ́wọ́ ńkọ́?
Èmi náà dẹ̀ wá bá sọ̀rọ̀, mo bá sọ̀rọ̀ pé kóun náà máa ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ló tiẹ̀ ń ṣọ́yàn lóru ọ̀gànjọ́ wá ń disturb ẹni ẹlẹ́ni nínú ilé wọn. Tí ó bá jẹ́ pé flat mi ló lọ ńkọ́? So in fact, òun gan fún ara ẹ̀ ló fẹ́ wá bẹ̀yìn bó ojú ń tì í, kò tiẹ̀ mọ bóun ṣe fẹ́ fèsì yín rárá. Òun ni mo ṣe ní kémi bá wá kí n wá bẹ̀yìn.
Kí ló ń tì wọ́n lójú? Ah, ẹ sọ fún wọn pé ẹlẹ́hàá tó ṣe sardine, Awo ló ra wò, nǹkan kan náà làwọn méjèèjì, wọ́n daṣọ bá àwọn méjèèjì lójú ni. Lifestyle wọn, ìgbé ayé wọn ò yàtọ̀ sí tèmi tààrà. Èmi kàn fi packaging díẹ̀díẹ̀ sí tọ̀dọ̀ mi ni, àbí kí ní packaging tèmi yàtọ̀ sí tọ̀dọ̀ wọn, kò ń ṣe big deal. A máa jókòó, a máa jọ sọ. Èmi tẹ̀ ń wò, tí n bá po wèrè pọ̀ mọ́ wèrè fún yín báyìí, tí n bá pò tán, ẹ ní mọ̀ pé mi ni má change ẹ̀ bọ́. Ó kàn jẹ́ pé ẹ mọ̀ bí a torí pé mi dẹ̀ jù obìnrin ṣe sọ fún wọn pé kán máa tijú rárá, a máa sọ lórí àtúngégò lórí ẹ̀ gan-an ó ti lọ ni.
Wow, ẹ ṣé gan. Thanks so much for your understanding.
You're Mo mọ̀.
You are such a nice sis. Ẹ nice gan.
Ah, irọ́, mi ò fi bẹ́ẹ̀ nice bẹ́ẹ̀ yẹn, but it's okay. Ẹ ní pé ẹ fẹ́ kí n ṣe yín lálejò.
Ah, no, mo wà okay. Ah, èmi wà pẹ̀lú kí wá bẹ̀ yín ni, ẹ dẹ̀ ti jẹ́ kí n mọ̀ pé kò sí problem, so ẹ má worry.
Ẹ jẹun.
Ah,
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò mí wá mí ní ò dáa o. Mo mú oúnjẹ sè o, mo mú oúnjẹ sè gidi.
Àbá sí ìwà yìí dáa. Àṣebí lọkọ mi ṣe kan tó tó yẹ fún yín tẹ ní is nothing. So àbá, ìwà yìí dáa, you're a very good person.
No, I'm not a very good person.
Mo dẹ̀
Èmi gan like láti dà. Ah, tó bá yá, ẹ máa sọ pé igi tó dà ń pẹ́ nugbó, igi tó dà ń pẹ́ nugbó. Igi burúkú ni mí, ẹ fi mí lẹ̀ kí n lè pẹ́ nugbó, mi lè jẹ́ ká ẹ pa mí kékeré o.
Owó Yorùbá ni pé èèyàn tó dáa.
Mo ní mi ò dá. Ó dá, mi ò fẹ́ da yẹn tún kọ́.
Ó ti yé mi.
Ah, èèyàn bí rèé. Àwa nìyẹn.
It is well. Ẹ ṣé gan ni.
Ah, èmi ò tiẹ̀ ní fẹ́ níwà tó dáa. Àwọn tó níwà tó dáa, wọ́n máa ń tètè kú.
Ọ̀rẹ́ mi, má bínú náà. Àbá. Òun náà ni mo ń ṣàlàyé fún ẹ yìí. Ẹhẹ́ náà, ó mọ̀ pá ti kúrò níbi tá à ń gbé tẹ́lẹ̀. Exactly, nǹkan tó ṣe wà difficult fún mi láti tètè máa wá sọ́dọ̀ ẹ bíi ti tẹ́lẹ̀ nìyẹn náà. Nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn náà. Má bínú sí mi. Inú, you see, ìwọ náà mọ̀ pé mi ò lè má wá sọ́dọ̀ ẹ̀ nígbà tá à ń gbé bẹ́ẹ̀. Mọ̀ pé bẹ́ẹ̀ wà close sílé ẹ̀, but sórí ibi tá à ń gbé sìn, ó nọ̀sẹ̀ gan-an. Mo ṣàlàyé fún ẹ náà, mi ò kàn sọ fún ẹ pé a ti move ní bọ́, a ti move. Now. Ó yẹ kó mọ̀ pé mi lè wá tòsí ẹ kí bá máa yọjú sí ẹ ní gbogbo ìgbà bíi ti tẹ́lẹ̀ náà. Yeah, ibẹ̀ kò easy fún mi láti kọ̀ kúrò pé mo fẹ́ wá síbẹ̀, you know, ó máa ní plan ni, mo ṣẹ̀ ní láti plan ẹ̀, you know, mo tẹ̀lé ó gan bóyá máa sleep over, but ó mọ̀, mo máa ní láti sọ fún Jídé náà. Yeah. Ah, yeah, ilé yẹn wà òkè. In fact, tó bá rí, ìwọ gan ó máa like ẹ̀. Yeah, ilé tuntun ni, ara àwọn ilé tuntun yẹn ni. Ah, wàá rí náà, ṣebí tó bá bíbá o máa rí nǹkan tí mo sọ, like very beautiful house, but ah, ìṣòro kan wá wà nínú ilé yìí. Ìṣòro ẹyọ kan tó wà nínú ilé yẹn, ìyá landlady wa ni. Ha, ìyá yẹn ya wèrè. Èmi ò mọ̀ pé wọ́n tún máa ń tojú bọ lé ní àwọn irú ilé báyìí. Èmi rò pé ilé face me I face you ìyẹn ló ti ń tọrọ ìṣáná, tọrọ ẹ fún wa ní iyọ̀ díẹ̀, àlùbọ́sà mi ti tọ́, ẹjọ́ ṣé mo lè rí kékeré. Ilé face me I face you mo mọ̀ tó ti ń ṣe o. Èmi ò mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ ní irú ilé báyìí. Àníyá ẹ̀ máa dìídì wọlé, á tún máa tọrọ pé ẹ ṣé mo lè rí kinní kan, ẹ kinní gáàsì mi, ẹ cylinder kan, ẹ kinní kan, ọbẹ̀ kan, ẹ ṣe ń dín ẹran. Mi ì mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ ní irú ilé báyìí. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Wo, mi tiẹ̀ lè wait ká parí site wa ká lè move síbẹ̀. At least to avoid all this nonsense, because it's like it's becoming so irritating sí mi. Like, I'm like, kí ni gbogbo eléyìí? Ah, ìyá yẹn ò dẹ̀ wá ní tìjú. Kò sí nǹkan tó lè sọ fún bá a máa jáde lẹ́yìn ẹ̀ ni. It is well, ọ̀rẹ́. Ìyẹn ìjọba kan ti máa ṣe. Tó bá máa di ọjọ́ Sunday, máa make sure pé mo wá sọ́dọ̀ ẹ̀. Yẹ màá bá ọkọ mi sọ tó bá délé ni. So màá wá sọ́dọ̀ ẹ̀ lọ́jọ́ Sunday. Ẹ̀hẹ́ now. Bí mo ti miss ẹ náà, mo like, mo fẹ́ rí ẹ now. Okay. Ẹ màá wá sọ́dọ̀ ẹ̀ lọ́jọ́ Sunday. All right, babe. Yeah, take care. Bá mi kí ọkọ ẹ o. Ìfà bá mi kí wọn kí n máa gbọ́ dáadáa. All right. Yeah, bye. Yeah.
Láìdé baby, wá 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 wá, ẹni à ń wá lọ́nà là ń kó má bọ̀, ìwọ ni mò ń wá lọ.
Kí ló ṣẹlẹ̀?
Láìdé.
Yes, ma.
Ìwọ ni mo wá bá. Ṣé ò ń jáde lọ ní àbó ń bọ̀?
Mo fẹ́ lọ sáṣọ sílé neighbor.
Àìmáì tí ṣàṣọ. Mo ṣe ẹ̀fọ́ kan. Rí irú Ọlọ́run rí. Aláwọ̀ yẹn máa sọ pé ẹlẹ́fọ́ ẹlẹ́mìí méje. Wo wọn ò náwó ni. Àwọn ẹ̀fẹ́ kan wọ ẹlẹ́mìí 20 ni wọ́n. Sórí tèmi ṣèlè ní 15 ni. Kí ni ò sínú ẹ̀fọ́ yìí? Edé wà ń bẹ̀, akàn wà ń bẹ̀, ìgbín wà ń bẹ̀, bọ̀kọ̀tọ̀ wà ń bẹ̀, edé wà ń bẹ̀, ẹja gbígbẹ panla.
Mummy, Okay. Kí ni point ní gangan bó lẹ́ ń lọ?
Point wa ni pé mo wá sí ẹ̀fọ́ yẹn tán.
Okay.
Mo wá ní kí n wo ibi tí mò ń kó foodstuff sí pé kí ni a lè fi ṣe ọ̀gọ̀gọ̀ ẹ̀fọ́ tá a sè yìí o. Mo bá ń rí sẹ̀mó, mò ń rí èlùbọ́, wíìtì, gàárì. Ah! Mo ní gbogbo àwọn eléyìí ò lè ṣiṣẹ́ ẹ̀fọ́ yìí. Kò sí ní tó dáa tí wọ́n bá ṣerú ẹ̀fọ́ bẹ́ẹ̀ yẹn kéèyàn wá rí iyán gidi. Tẹ́ ẹ̀ bá wá rí iyán gidi, kẹ́ wá rí pando, kẹ́ wá ro pando yẹn kó fẹ́lẹ́lẹ́lẹ́ dáadáa, kó wá gbé gbogbo àwọn ẹ̀bẹ̀ yẹn kó gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí, kó wá fi pando sí. Ah! Wọ́n á ní mi ní pando nílé. Ah! Ejò ta ló jẹ́ oníjẹkújẹ bíi tèmi báyìí o tó máa ń ṣèṣekúṣe báyìí nínú ilé yìí o. Ah! Ọkàn mi wá. Ah! Mo ní Láìdé ni ọmọ yẹn jẹjẹkújẹ láyé. Ah! Láìdé ni mo rí tó jẹ́ pé a fẹ́ ṣe, a fẹ́ dín ẹyin, a fi kárọ̀tì sí, a fi kọ̀ǹdẹ́sì sí, a fi edé sí.
Kí lẹ fẹ́ sẹ́?
Mo ní Láìdé ló máa ń jẹ̀jẹ̀kújẹ òṣèlú. Ó dẹ̀ wá ń jẹ́ náà. Ọlọ́run èrì bọ́lá ń tóbi, ò sanra.
Kò fún mi lára, kò fún mi nídìí, kò fún mi lọ́yàn.
Kò fún ẹ ní kankan.
Ó yé mi.
Ah, ó wá lè jẹ́ later, ó lè fún ẹ later, ó lè má jẹ́ sí. Mo wá rò pé, ah, kí ni mo lè ṣe jẹun wá bẹ́ẹ̀. Mo ṣe wá ń wọ ẹ lọ́nà ni mo wá pàdé ẹ lọ́nà. Mo wá lọ́nà ṣọ́ ń jáde ní àbí báwo?
Ẹ ti bí mi lẹ́ẹ̀kan. Ẹni àwọn neighbor mi ń ṣe party, mo sáré lọ sọ́dọ̀ wọn.
Ah, ò tí lè lọ. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, wọlé ń sìn kó bá mi gbé pando lọ́dọ̀ ẹ kí n lè lọ rò.
Kí lẹ sọ?
Mo ní wọlé kó fún mi ní pando lọ́dọ̀ ẹ.
Mi ń jẹ pando, kò sí.
Wọ́n ń jẹ pando? Ó dára fún mi.
Kí lẹ sọ?
Ra fún mi.
Ṣé mi mo bí yín ni? Èmi mo dẹ̀jẹ̀ lé yín lórí? No, mo ń béèrè pé ṣé mi nìyá yín?
Láìdé, èmi mà ní láńlé wà láńlé díẹ̀.
Ẹ gbowó lé. Ẹ dúró, ń ṣé mo jẹ yín lówó lé?
Mo máa ń jowó gbà mí.
Nígbà wo ni mo jẹ? Ṣé ẹ mọ nǹkan, ẹ jẹ́ ká solve, ẹ jẹ́ ká sort problem tó wà nílẹ̀. Ṣé bí ẹ fi ìgbín sí, ẹ fi edé sí, ẹ fẹ́ já, ẹ lọ tàgbín tó wà nínú ẹ̀fọ́ yín yẹn, kẹ lọ fi ra pando kẹ jẹ, torí tó bá jẹ́ pé ẹ ní tìjú, tẹ wá ń tọrọ ẹ ṣe ẹ̀fọ́ tán nílé yín, ẹ wá ń tọrọ pando lọ́wọ́ mi.
Ọlọ́run kò bá fẹ́ jẹ́ mbẹ́ ni kò sọ fún mi kí n fún ẹ.
Ṣé mọ̀ pé màmá, ẹ mọ̀ pé ẹ gbádùn, bẹ́ẹ̀ dẹ̀ ṣe gbádùn ni ò sàn fẹ́mi náà, ara àwọn méjèèjì ni òjò ya, ẹ má gbé tẹ ara ẹ wọ ara ń kọ mi, màá sáré wọnú yín màá jáde o, màá sáré wọ̀ yín màá jáde, ẹ má lè kọ́ ọmọ yín, ẹ má ẹ̀yin gan, ẹ kó sí lọ. Màá bù yín jẹ, màá já skin yín dànù.
Ṣé ẹ̀ṣẹ̀ gba pátá díẹ̀ ni àbẹ̀wò?
Orí yín burú mọ́ mi, tẹ́ bá lọ wá nǹkan tẹ́ máa rán bí mi lè bẹ́ẹ̀ mi já, ẹ rí lọ, mo ń lọ sáṣọ lé neighbor ni, olè.
Orí ọmọ yìí ti burú o. Ẹ jọ, ṣé èmi àti ẹ níjà tì tẹ́lẹ̀ ni tó fi ń sọ̀tì mi bó ṣe ń sọ̀tì mi? Èmi mo fà á. Torí tí ò bá jẹ́ pé ojú kòkòrò tí ò jẹ́ ń gbádùn. Nígbà tèmi náà ṣerú ọbẹ̀ tó tó bẹ̀ yẹn, kò wá sí pando nìyẹn, ṣebí tó bá wà nílé ló yẹ kí n jẹ. Àmọ́ mo tún yọ̀ sọmọ burúkú yìí lọ́rùn. Kí ló wà ní kóró mọ́ mi o? Ó dáa o, ẹ gbowó ẹ lọ ra pando kẹjẹ. Èmi àmọ́ máa ń tọ́jú àgbàlagbà ni. Ẹ́ kò lè tọ́jú mi. Ó dáa, kò sí wàhálà. Èmi àti ẹ àtijọ́ wà ní wọ́n wọ̀n báyìí. Sórí n tó ṣe yìí, tí ò bá kú olóyìn kò sọ pé ọmọ àlè ni mí. Apart from pé ọmọ àtúkù ònú léyìí, n tí màá ṣe fún ẹ, màá jẹ́ kó mọ̀ pé àgbà ni mí.
Yeah. So, like I was saying, bàbá yẹn bá sọ pé, irú èèyàn wo ni wọ́n tó ṣe máa máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. So dájú àmúkọ́ pé mo fẹ́mi lẹ́jà rẹ̀ ilé tó ń sọ yẹn ò bá mi lára mu pé I need to be with my baby. So, babe, that reminds me, ó ní gist kan tí mo ní fún ẹ. Ó mọ Ṣẹ́gun náà.
Bọ̀bọ̀ wèrè yẹn.
Ṣẹ́gun ọ̀rẹ́ mi.
Ṣẹ́gun. Ẹ̀hẹ́n, kí ló ṣe?
Ọ̀rẹ́ mi ìgbà kan. Last week tí mo ṣe bí Káyọ̀dé ṣe pè mí nìyẹn, ló bá sọ fún mi pé, pé Ṣẹ́gun fẹ́ ṣe wedding o. Ah, mo bá nígbà ó bá sọ pé next month.
Nígbà tí Káyọ̀dé máa sọ̀rọ̀, bá sọ pé ah, àwọn ti bá mi ra aṣọ, àwọn dẹ̀ ti rán. Ah, bá pa irú kí nìyẹn? Báwo lẹ ṣe máa fárí lẹ́yìn olórí? Báwo lẹ ṣe máa ra aṣọ tẹ́ ṣe máa rán tẹ́ni jẹ́ kí n mọ̀ ẹ tẹ̀ mọ̀ bóyá mo fẹ́ wá fún wedding àbí mi ò ní wá fún wedding. Ló bá sọ fún mi pé akéde kan kìnìún kan, ah, kò dáa kébi má ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn ọ̀rẹ́ wa ló máa wà ń bẹ̀, kò ní dáa kó pé mi nìkan ni mi ò ní sọ. Bá ok, no problem, since tẹ́ sọ pé ti ra aṣọ tẹ́ ti rán, ah, á jẹ́ pé màá wá nìyẹn. Ah, so ló bá sọ fún mi pé ṣé ah, èmi ti sọ fún ìyàwó mi pé ṣé mo ti gba permission lọ́wọ́ ẹ̀, ṣé mo ti sọ fún ẹ pé mò ń lọ fún wedding? Mo ní, ah, what do you mean? Ah, am I not a man? At least I'm a man now, I can make decision on my own. So mo dẹ̀ pé ìwọ ni àbúrò máa gba permission ní ọwọ́ ẹ̀. So mo wá ní gist, mo sọ pé kí n gist ẹ o pé ah, nǹkan tí Káyọ̀dé sọ fún mi nìyẹn ń pa wedding Ṣẹ́gun o.
Mo rò bí kò fẹ́ dáa fún bọ̀dà Káyọ̀dé. Dàbí pé Ọlọ́run fẹ́ bá mi ba ayé bọ̀dà Káyọ̀dé jẹ́.
Babe.
No, ó dàbí ẹni pé bọ̀dà Káyọ̀dé fẹ́ ṣòfò ẹ̀mí ni. No, mo kàn ń sọ ni. Torí mi ò mọ reason tí bọ̀dà Káyọ̀dé fi fẹ́ dànù lé mi rú. Kí ni mo ṣe fún wọn? Because èmi ní kí wọ́n má báyàn ṣe, wọ́n wá raṣọ ẹbí, wọ́n wá rán fún wọn, ṣé tí wọ́n fẹ́ tà ni? Ṣé wọ́n fẹ́ jẹ́ kó ránṣọ funfun fáwọn lójijì ni? Àbí kí ló dé gan-an? Máa kàn jókòó jẹ́jẹ́ ara mi, wọ́n kàn máa fi ẹ́ wá wàhálà mi. Kí ló dé? Ṣó dìgbà tí n bá sọ̀rọ̀ ni? Ẹ́ ó dá ọmọ pé mi ò fẹ́ kó bá wọn ṣe. Wọ́n wá lọ raṣọ fún ẹ, wọ́n tún wá ń sọ fún ẹ wípé o máa sọ fún mi kó lọ gba permission lọ́wọ́ mi. Jọ́ tó bá gba permission lọ́wọ́ ìyàwó, ọwọ́ ta ni kò ti wá gba permission? Ṣọ́wọ́ ìyàwó tiwọn ni kò ti wá gba permission ni? Ṣé orí burúkú ta lù wọn ni àbí kí ló dé? Tí má dẹ̀ sọ̀rọ̀ ń sìn, torí pé mi ìfẹ́ bú wọn, mi ìfẹ́ ṣépè fún wọn ni. Mo mọ nǹkan tí màá sọ o. Olóò, mo mọ nǹkan tí mo lè sọ o, tó lè máa bá wọn bí tán bá wà báyìí báyìí, because I don't understand, I'm not getting it.
Òun náà ni mo ṣe sọ pé ah, kí n gist ẹ o pé ah, nǹkan tí Káyọ̀dé
Irú gisting olórí burúkú wo leléyìí báyìí? Ẹ́ jẹ́jẹ́ mi mo dé jókòó mi, ṣó kí n fẹ́ kí n ṣó ẹ ní love ni? One love, one love, ó wà ná, ó wà ná èmi, ó wà ná èmi, one love, one love, ó wà ná èmi o, ó wà ná èmi o.
Má bínú, mo pé Ó mọ̀ kí bond ẹ bá lè ṣe náà, torí mood tàwa náà lèmi náà ṣe báyìí pé ah, since tí babe wà ní happy mood lọ́sàn-án yìí o, pé ah, I should just tell you pé ah, bye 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 bye, pé ah, mo ní wedding láti attend o, but since tó ti sọ pé bí a pé kí n bọ̀ nǹkan tẹ̀lé lọ ṣé o fẹ́ kí n lọ sí wedding yẹn ni?
Kí ló dé? Ah, má lọ, má lọ, lọ́wọ́ ṣọ́kọ́ má lọ.
No, kò ń ṣe ni.
Lọ látẹ̀ni.
No, ó ṣì the next one, ó ṣì kó oṣù kan.
Kò sí problem, ó lè lọ dúró kó lọ máa bá wọn ṣe preparation, kó gbòtẹ́ kó máa wà ń bẹ̀. Èmi ò ní bínú, èmi ò ń bínú, má lọ.
Kò ń ṣe
Má lọ. Kó ṣe lọ́wọ́ ní kó dé mọ́tò bá lọ gan, má lọ.
Bíbí o tún ti ń bíbà tó ti ń fi èpè sìn mí nìyẹn náà, bíbà tó ń fo.
Ṣé pé ni?
Bíbà tó ń bí kò ń ṣe dandan kí n dé mọ́, má jẹ́ kí n lọ.
No, kò sí àlọ́.
Àlọ́ òde, má jẹ́ kí n lọ náà.
No, kò ń ṣe àlọ́dẹ, àlọ́ lámilámi ni.
Ah, ẹnìkan rábẹ̀, ah, jẹ́ kán rábọ̀ mi jọ, baby, baby, so how far, ṣe ló pé kí n lọ ni?
Ó dáa, you know what? Ò wá lọ́bì kankan mọ́.
Kí n má lọ.
Yes, aṣọ tó rán yẹn kọ́ lọ fẹ́ lómi, ò lọ mọ́.
Ok, kò sí wàhálà, kò jẹ́ kò sí problem gbà yẹn, jẹ́ kí n kúkú pè wọ́n padà pé baby mi ti sọ wípé mi ò gbúdọ̀ wá o, àbí?
Alábòsí òṣì tó o fẹ́, o ṣàfẹ́ sọ mí lẹ́nu, o fẹ́ kán ní pé mi ni mò ń control àbí? Ṣé bí nǹkan tó ṣe ń pè wọ́n sìn, pè wọ́n.
Pé bí a pé kí wọ́n.
Pè wọ́n, pè wọ́n, ẹ lọ pera yín, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ lọ pera yín sẹ̀, ẹ máa lọ sẹ̀.
Má bínú, má bínú náà, baby, baby mi náà, baby mi, ó dẹ̀ má bínú. Ní àjọ. My love. Baby mi náà. So kí n máa mi. Mo lè lọ. Ah, baby. You see why I love you? Àwọn èèyàn ní mọ reason tí mo ṣe love you. They don't know how sweet you are. They don't even have an idea of how sweet you can be. Àwọn èèyàn kò máa fi pé àpé kí wọ́n ní mọ reason tí mo ṣe love ẹ. Àwọn ọ̀wá tó wà lọ́wọ́ ẹ̀ wọ́n náà wọ́n kọ́ just like that, wọ́n kì í máa lọ. You know, ó ṣe gan. One more thing. Ìgbà tèmi àti Káyọ̀dé sọ̀rọ̀, ó wá sọ pé kò tọ́ síbi aṣọ wedding nìkan, pé a máa ṣe bar chief.
Náà fún Ṣẹ́gun. Ó ní, but it's gonna be a surprise party.
O ò dẹ̀ fẹ́ kọ́lọ́n bá mi ba yé bọ̀dà Káyọ̀dé jẹ́. O ò dẹ̀ fẹ́ kí bọ̀dà Káyọ̀dé tójú ilẹ̀ mọ́lẹ̀. Bọ̀dà ó fẹ́ gbóbìnrin fún ẹ. No, ó fẹ́ gbóbìnrin fún ẹ. Màá sáré fún ẹ ní mọ́rọ̀ nísinsìnyí, màá ẹ̀ ta ẹ. Ó ṣe é.
Lọ́mọ bẹ́bí mi lọ́mọ.
Ó jẹ́.
Ok, mi lọ́mọ.
Òun lọ sí bàtì, bó lè sọ fún mi.
Mi lọ́mọ.
No, o ti fẹ́ máa lọ náà. Ṣé mo fẹ́ máa lọ sí bàtì?
Hi there. I'm okay. But why tó jẹ́ pé sin ló ṣe ń pè mí? Oh, má bínú. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ wípé mo lọ sí get together party pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi? So, ó possible kí n má mọ̀ pé fóònù mi ring. No babe, mo ti order ride, but ride mi náà ni mò ń dúró dè. So, don't worry, when I'm home, I will let you know. Pẹ̀lẹ́, ọkọ ìyàwó, má worry, tí má délé má jẹ́ kó mọ̀. All right, babe, bye. Love you more. Ah, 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 ah. Okay.
Ìlú wà nílé níbọ̀ àwa náà làwọn. Kí ni ó ṣàlejò ní bíbá ẹgbẹ́ lálejò ni?
Ẹ kú jókòó.
Ṣé
Okay. So, you're welcome.
Thank you.
Ṣé wà okay? Oh, you're welcome, sir.
Ẹ kú jókòó. Ẹ kú jókòó.
Ẹ káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́, ṣé wàá pa? Ah, hey, what a pleasant surprise. Ẹ pẹ̀lẹ́. Ó ṣé wọ́n lálejò ni?
Mo ti ṣe wọ́n lálejò, nǹkan tí wọ́n béèrè fún mi.
Wọ́n ti serve wa ní.
Baby, àti ẹ̀ gbọ́ ẹ̀ madam tó fún soft drink, but uncle, ó yẹ kó mọ nǹkan tó yẹ kó fún wọn náà. Uncle, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Màá lọ gbé nǹkan tẹ́ mọ́ wa mu.
Ah.
Minute.
Eléyìí náà ti wà okay.
Kí ni jẹ́rọ mọ̀?
Èmi rò pé irú kan náà ni wà ní because nǹkan tèmi máa ń mu nìyẹn.
Yeah, this is even okay.
Oh, really good. Yeah.
Ẹ pẹ̀lẹ́.
Okay.
Ẹ̀yin gan fìlẹ̀ àrí. Ah, mo ń bọ̀, ẹ jẹ́ n lọ.
Ẹ̀yin,
Ẹ jẹ́ n bá ẹ jẹ́ n mú kọ̀ kí n lè bá yín ṣe.
No, uncle, ẹ ní sọ̀rọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní pé ẹ fẹ́ gbé nǹkan tí mo mọ̀ mu wá.
Ẹ òun náà ni. Ẹ jẹ́ n sáré lọ bá yín.
No, ẹ dúró, èmi ò kí ń mú irú nǹkan báyìí, so I like it soft. Ṣé rí juice tó wà wájú mi gan tí n bá mú lámùjù, òyì lè máa kọ́ mi kó máa pa mí, so mi ò ní stress.
Wow.
I'm surprised.
Ẹ wo, ẹ má wá surprise. Àwọn ò kì í mú, Ọlọ́run fi rán wọn. Àwa tí Ọlọ́run fi rán. Let's go there.
Ah, ẹ já sí, ẹ já sí, ẹ mọ ẹ. Ok, ẹ jẹ́ n sáré lọ, àbí ṣé ẹ máa máa gbé lọ?
Ah, ah, irọ́ Irọ́, ẹ jẹ́ ṣe fàájì ń bì.
Mo dẹ́ o. Ah, kí n ṣe fẹ́yìn.
Bẹ́ẹ̀ni, àwọn ni wọn kì í mú, àwa máa mú.
Ẹ̀yin dààmú, ẹ já sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, mò ń wá kọ̀ọ̀kì yín.
Ẹ wá kọ̀ọ̀kì, ẹ wá kọ̀ọ̀kì.
Ẹ ní sùúrù.
Èmi lè fẹ́ yín já o, kò lè tó bẹ́ẹ̀ yẹn.
Ẹ má worry, ẹ jẹ́ kó mú náà wá, ó máa
Àbí ṣé Sunday máa máa gbé bọ́tù lọ? Tẹ bá máa
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní mú bíbá, ṣé bẹ́ẹ̀ yìí máa mú? Àwọn ni wọ́n mú.
Ah, ẹ já sí.
Ẹ̀hẹ́n, ẹ ṣe.
Ah, ó ga ọ kò so ẹ̀yin ò kí ń mu irú eléyìí?
Ah, no, mi kì í mọ̀, ṣé ẹ̀yin máa ń mu?
At all. Ẹ wo, mass tí mo lè mu lélẹ̀, soft drink only.
Soft and hard.
Ẹ na soft life.
We go.
Kí ni kọ́ọ̀kì ẹ̀ ń kọ́ mi rí?
Oh yeah, ó wà nínú cabinet ẹ lókè.
Uncle, ẹ má bọ̀dà, ẹ jẹ́ àjà ń bí kò lè tó bẹ́ẹ̀. Àwa go all the way ní all join.
Uncle, uncle, ẹ máa ní sùúrù ni.
Uncle, ẹ máa ní sùúrù ni.
Ẹ wo, Ẹ kàn ní kí n ní sùúrù ni o, ẹ kàn ní kí n ní sùúrù ni o, kí n máa calm down ní kí ṣe bí mo ṣe ń ṣe pé kí mo jẹ́ tí mo jẹ́ ṣe mi kórè mi ò pé ni, àbí yẹn mi pé mi kì í ṣọkùnrin? Ẹ wá sọ pé kí n máa calm down, kí n máa calm down, kí mi lè calm down mọ́ o.
Mr. Bode, ẹ calm down. Oh, ok, tẹ́ ẹ bá calm down, kí lẹ fẹ́ ṣe? Ṣe fẹ́ padà wọlé kẹ́ ẹ lọ pariwo mọ́ ni? Ẹ tẹ́ dẹ̀ mọ̀ ẹ́ pé ìyàwó yín táwọn wò yẹn, ó ti mọtí. Tó bá dẹ̀ ti mọtí báyìí, egungun ẹ máa ń le ni. Ẹ̀bẹ̀ yín náà lẹ fẹ́ nu ayé sọ. Tẹ́ bá wọlé lọ, tẹ́ lọ báǹsì, ẹ̀yin náà mọ̀ nǹkan tó máa ṣe fún yín. Ṣé tó bá yẹ pé ẹ tó bùgà ni, ṣé ẹ ní máa pariwo nulẹ̀ tẹ́ wá ń pariwo ń tà sí? Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe kínní. You just have to calm down and then we find a solution to it.
Pé kìnìún kí lẹ́yìn náà tún sọ yìí? Ṣé ẹ fẹ́ máa sọ sípa pé mi kì í ṣọkùnrin nìyẹn? Ẹ bàbá bí nǹkan tẹ̀ ń sọ kọ́ nìyẹn pé bí a pé kìnìún, but the more serious no, ẹ kàn sọ pé kí n calm down ni, ẹ kàn sọ pé kí n calm down ni.
Mi ò sọ bẹ́ẹ̀.
Mi ò lè calm down for how long? Mo fẹ́ continue pẹ̀lú gbogbo eléyìí ẹ tó yàn máa gbé mi lẹ́mìí gbóná. Àṣebíyàn níyàwó tiyín ẹ oníwà tútù bí àdàbà tó yẹ pé ibi tẹ bá fi sí báyìí ló máa jókòó sí tí ò ní kúrò ń bẹ̀. Ẹ ẹ̀yin náà wo obìnrin bẹ́ẹ̀ yẹn. Mi ò mọ reason nǹkan tó lọ́n ò ṣe tari irú ìyàwó tí kọ́ lọ́ọ́ tari irú èèyàn bẹ́ẹ̀ sí mi. Irú ìyàwó yín ló yẹ kí n fi ṣaya, because èèyàn tó níwà tútù bẹ́ẹ̀ yẹn, ó wá tari wèrè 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 ìyàwó mi, ó tari ẹ̀ sí mi, mo fi irú yẹn ṣe ìyàwó.
Ah, Mr. Bode, be careful what you wish for. Nǹkan tó jẹ́ kí n máa sọ gbogbo eléyìí ni pé ẹ̀yin ẹ ní pé ìyàwó tèmi ó tẹ́ yín lọ́rùn, ẹ like ẹ, at least ó wù yín, àbí?
No, mi
Tó ṣe no, kò ní ìkẹ́ sọ̀rọ̀ jìnnà, ó yé mi nǹkan tẹ́ ń sọ. Ṣẹ́rí tó ṣe wù yín, ẹ má jẹ́ n parọ́ fún yín. Tó ṣe wù yín náà ni ìyàwó tiyín ṣe wù èmi. Ìyàwó tiyín, irú èèyàn títí ẹ̀ ní prayer point tèmi. Yes, ìyàwó yín jàtà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé èmi ní àsọmọ boy, èmi gan máa ń wọ ìgboro, mo máa ń jayé ni. Ìyàwó yín náà jayé jayé ni. Èmi ṣẹ́rí prayer point tiyín, òun ló jẹ́ prayer point tèmi. Ìyàwó yín tẹ̀yìn ní pé ẹ̀yin ò fẹ́ yẹn, prayer point tèmi ni. Ẹ ìyàwó yín gan já sí. Ṣé ó da báyẹn tó pé ìyàwó tèmi tó wà nílé tí ò mọ̀ kankan, ká mọtí kò mọtí mu, kò mọ̀ kankan ṣe, ṣé màá máa jáde, màá lọ máa gbé ọmọ mi wá, àjọ máa lọ máa ṣe fàájì? Ṣé ìyẹn ò tẹ́ mi lọ́rùn? Kò sí nǹkan tí mo like tó kíyàwó mi kémi àti ẹ̀ kájọ jáde, kájọ ṣe fàájì, ká gbá street, ká ṣeré. Bọ́ ìyàwó yín, ẹ wò, láàrin èmi àti yín, ẹ má jẹ́ n parọ́ fún yín o. Èmi ò mọ tí mo ṣe fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ ni, èmi like ìyàwó yín o.
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ah, ah, wẹ́ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣe mo fine, quite alright. Mi mo sọ pé èèyàn bí ìyàwó ti ń pé ìwà wọn tutù bí àdàbà and all of that, pé ìyàwó yín pé èèyàn gidi ni wọ́n. But nǹkan tèmi ń try láti gbìyànjú àti sọ òun ni wípé, ah, ká sọ wípé nǹkan tó possible ni, tó bá jẹ́ pé, ah, Ọlọ́run kan lè ṣe kí ọkàn lè swap, ah, a máa swap wọn síra wọn ni. Irú ìyàwó yín yẹn ló yẹ kó jẹ́ ìyàwó tèmi, but it's not possible. It's not possible. That's not possible.
Mr. Bode, there is nothing that is impossible. Eh? There is nothing that is impossible. Ṣe rí ọ̀rọ̀ tẹ́yìn sọ yẹn pé tó bá possible pé ká swap ni, kí ni ò possible? Ó possible bàjẹ́. Ẹ wo, a lè ṣe é. Ṣe rí tá a ṣe jọ wà yìí, tèmi bá ṣe wọlé lọ́sìn, máa lọ báyàwó tèmi sọ̀rọ̀, máa sọ fún yín pé wo lọ fẹ́ Mr. Bode. Ẹ̀yin náà same thing. Ẹ ó lè rí bí ìgbà tó yẹ pé kò ní gbọ́rọ̀ sí mi lẹ́nu bọ̀ ìyẹn ẹ mọ̀ mí, wọn bí dá kí n bá sọ̀rọ̀ kó má gbọ́.
Mr. Jide, ọ̀rọ̀ yín ò yé mi o. Ó dàpẹ́ tí fẹ́ máa sọ kí ní ìdóòtọ́ o. Me is my own is just like bí àtẹ pé kéèyàn wish fún nǹkan tàbí èèyàn kàn sọ nǹkan, and you know you should understand my frustration. So nígbà tí wọ́n sọ sí báyìí pé ìyàwó tèmi kí ó wá fẹ́ yín, ké èmi wá lọ fẹ́ ìyàwó tiyín, how does that sound to you?
Mr. Bode. Mr. Bode. You wish for something, it can come to reality. Reality ẹ ni mò ń sọ fún yín yìí. Ṣe bẹ́ẹ̀ sọ pé irú èèyàn bí ìyàwó mi lẹ fẹ́?
Ẹ mo kàn sọ ni, mo kàn sọ ni.
But irú èèyàn báyẹn lẹ fẹ́, àbí?
Kò tí pé mo kàn sọ nípa pé kó yàwó kí ìwà yàn kó.
Mr. Bode, ah, báwo lẹ ṣe ń ṣe bí ọmọdé báyìí? Ṣé
Ẹ kú sọ pé mò ń ṣe bí ọ̀dẹ̀.
Mi ò, nǹkan tí mo mí nǹkan yẹn, nǹkan tí mò ń sọ fún yín ni pé ẹ jẹ́ a lè swap. Mo lè swap ìyàwó mi fún tiyín. Ẹ wo, ẹ wo, ẹ má jẹ́ n parọ́ fún yín, láàrin èmi àti yín, ìyàwó yín kó mi jẹ gan. Ah, ìyàwó yín kó mi jẹ. Ó tẹ anytime tẹ bá ti wá sọ́dọ̀ mi, ó ní tó ṣe máa ń wò mí. Mi ò kàn fẹ́ sọ fún yín ni. Ẹ mi ò fẹ́ kíjà ṣẹlẹ̀ láàrin wa ni. Ìyàwó yín kó mi jẹ, mo dẹ̀ kó wọn jẹ náà.
Ẹ jẹ́ kí èmi, ẹ wo, àti sọ fún ìyàwó mi kò ń ṣe problem, máa wọlé lọ́sìn, máa sọ fún un. Ó máa gbọ́rọ̀. Ẹ̀yin ní kẹ́ wọlé, ẹ̀yin ní problem tí mo máa ní báyìí because mi ò mọ ọwọ́ tíyàwó yín máa gbé wá. Kó má lù yín bí bàrà tó ṣe máa lù yín bọ̀, ẹ máa try ẹ̀ náà ni. Ẹ̀kan lọ́mọkùnrin kú. So ṣé ó ṣe é ṣe ẹja try ẹ̀?
Ìfẹ́ ojú lásán ṣe bóun ló ń pa wá lọ.
Babe, ṣé o mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ní pé dreams do come through? Oh? Yes, because tó bá sọ pé èmi àti ẹ máa wà báyìí, máa jiyàn. Hmm? You know I've always prayed for this moment. Gbogbo ìgbà tí wà tí gbogbo ìgbà tí ẹ máa ń wá ń gbà yẹn, mo máa ń wú ẹ bọ̀, you know, ó máa ń wù mí, but mi ò mọ tí mo ṣe máa ṣe, but right now I am happy and excited that we are together. Hmm?
I'm glad you're happy.
Yeah. I love you.
Me too.
Yeah. Cheers.
Cheers to togetherness.
Of course.
To forever.
Yes, babe. You like it?
Mm-hmm.
Cool.
It is good.
Yeah.
Hey, love.
Ah, my love.
Yeah.
Oh, bá ti pè mí now.
Ah, bí fún kìíní.
Ah, èmi ló yẹ kí n máa serve ẹ.
Ah, no now.
You know, you're not supposed to be stressing yourself.
No, ṣé stress wà lélẹ́yìí ni?
No, I should be the one doing all of this for you.
No, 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 no. In fact, surely you deserve more than this. In fact, ó yẹ kí n ṣe ẹ̀fọ́ lọ́tọ̀, kí n ṣe ẹ̀gúsí lọ́tọ̀, kí wá ṣe ọ̀gbọ̀nọ̀ lọ́tọ̀ fún ìwọ nìkan. Ọbẹ̀ mẹ́ta ló yẹ kí n serve at a go pẹ̀lú iyán.
My love, where have you been all this while?
Oh, same here. You see, I'm so lucky to have you.
I am blessed to have you.
Really?
I should have had you long time ago.
I love you. Thank Thanks for being so wonderful.
I love you more. Thanks for being sweet. Thanks for being submissive.
Aww.
Thanks for being sweet. Thanks for being respectful. Thanks for being the best woman in the world.
Ah, oh God. Ah, ah, èmi náà ló pọ́n lé báyìí. I love you so much.
So, ká sọ pé ó jẹ́ kí kéde pé méjì ni we are supposed to cheers to that.
But we always share. So,
Okay, so èmi máa mú.
Ìwọ ni kò mú. Kò jẹ́ kí èmi lọ prepare oúnjẹ tán. Okay?
All right, my love.
Jẹ́ kí n lọ sí oúnjẹ tán. I love you. I love you. I love you. I love you. I love you.
I love you.
I love you too. Ah.
Ah, Bímbí.
Yes, ma.
Bímbọ́, mo fẹ́ bi ẹ́. Wọ́n ní tóbi ò bá tí dọ̀rí ọkọ méjì wò kò ní mọ̀ èyí tó dáa. Nínú èyí tó fi sílẹ̀ àti èyí tó ẹ̀ṣẹ̀ ń fẹ́, kí ló rí níyàtọ̀ láàrin àwọn méjèèjì?
Ah, ẹ wò, kẹ́ ṣáà máa bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni o. Kẹ́ bá mi dúpẹ́ lọ́dọ̀ ẹlẹ́dàá mi ni o, tó dídí mú Bọ̀dé tó fi ta mí lọ́rẹ. Ẹ fẹ́ gbòòtọ́, eegun ìhà mi gangan gan ni Ọlábọ̀dé.
Ṣé pé Ọlábọ̀dé ga ju Jídé lọ?
Ní gbogbo ọ̀nà, Ọlọ́run dídí wo Bọ̀dé báyìí, ó dẹ̀ fi ta mí lọ́rẹ ni.
Àwọn Yorùbá máa ń pòwe, wọ́n ní fọgbàdì òṣìlẹ̀kùn àfẹnutọ́lọ́run bá ṣí fún. So Jídé kàn ní bọ́dì ni. So lóòótọ́ dẹ̀ ni, ṣọlá àwọn tí ó bá nínú ẹnu ẹ̀yẹn atakóró wọnú àdó ni. Àwọn gbóná, wọn náà dẹ̀ láìkì nǹkan tá à ń sọ yá mi.
Gidi gan.
Orí gbé mọ́ra dáadáa.
Dáadáa.
Bímbím bímbím. Ó láìkì nǹkan tá à ń sọ yìí.
Ah, mi ò fi ṣeré.
Àjẹyó ni.
Àjẹyó gidi.
Wàá dẹ̀ jẹ́ wàá fi ṣe nǹkan rẹ̀.
Àmín.
Kò ní jẹ́ mọ́ ẹ lẹ́sẹ̀.
Àmín Ọlọ́run.
Àmọ́ ẹ wá tètè wá nǹkan ṣe. Yorùbá ní àárọ̀ lọ́jọ́, ẹ tètè bímọ tẹ bá fẹ́ bímọ. Torí n tó jẹ́ mi láyà ni wípé kí lẹ̀yin méjèèjì tí ẹ rò tẹ fi wá ṣe exchange ara yín, torí kò yé mi.
Ẹ àjọmọ gbogbo wa náà kàn níṣẹ́ mo gbà míì téèyàn bá ń jẹ rice lójoojúmọ́ tó ń jẹ tó ń jẹ, èyí á kò wò pé ah, ó dẹ̀ máa da tí bá tún jẹ yán o. Òun la ṣe wò pé ẹ jẹ́ ká kúkú mú rice ká fi replace iyán.
Bọ̀dá, tó bá dọ̀la tí Jídé bá sọ pé òun fẹ́ gba ìyàwó òun padà ńkọ́?
Ah, Ọlọ́run ní jẹ́ ẹ láéláé.
Tó bá lọ́n fẹ́ fẹ́ padà, ò ní gbà.
Èmi ò fẹ́ Jídé mọ́, ó ti di ex mi. Ex ó ti kọjá, ohun gbàgbé, ó ti di ohun gbàgbé fún mi mọ́ mi.
Tẹ bá wá pàdé ní géètì, báwo lẹ ṣe ń ṣe síra yín?
Ah, a máa gbẹgbẹ ara kọjá náà ló ti di hi, òun náà ní hi. Ṣé bóun náà ti ní tiẹ̀? Òun náà ti ní tiẹ̀.
Ọmọdé ìsìn dájú o. Ah! Ó wàá mọ nǹkan tẹ́mi máa sọ, ẹ tètè bímọ. Ó ti yé, mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run á bá mi dẹ́ ẹ lóhùn. Ó ti yé, sórí kò dìgbà tíyàn bá kàn ń gba pọ́nrán nìkan lẹ́ẹ̀mẹ́wàá o. Kó rántí pé òun láti ṣe future future lọmọ bíbí o. Èmi ni pọ́nrán pọ́nrán pọ́n bá yáwó bá dín next year, wàá tún gbójú báyìí lọ.
No, mo kò kọ́ ṣe ká ṣe ìgbádùn ara wa dáadáa.
Kẹ́ ìgbádùn ara yín dáadáa lọ́dún mélòó? Lọ́dún mélòó?
Ẹ mọ̀ pé ọmọ màmá kò ní jẹ́ ká gbádùn ara.
Ẹ dẹ̀ fẹ́ jèrè ọmọ.
Ah, of course, a máa jèrè.
Ẹ lè jèrè ọmọ.
Ah, mummy, a máa jèrè ọmọ.
Nígbà bá bí wọn ní age of 50 years.
Kò ní kankan ṣe. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn náà dáa.
Ah, ayé tẹ́lẹ̀ nìyẹn.
Ẹ máa wọ́. Ohun tó wù mí ò wù ẹ́, àmọ́ èmi máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Lágbó Ọlọ́run, láìpẹ́ láì jìnnà Ọlọ́run á bá mi dẹ́ ẹ lóhùn. Èṣù oníyà yìí méjèèjì o.
Àmín o.
Ẹjọ́ pẹ́ fúnra yín o.
Àmín.
Àmọ́ owó àdúrà wa ń kọ́ báyìí.
Yálà lady. Ah, ẹ ti fẹ́ràn owó jù.
Wẹ́ẹ̀.
Gbogbo nǹkan yí báyìí bí owó bí owó bí kẹ́ máa tax èèyàn.
Ó yàtọ̀. Ìwọ like pọ́nrán, èmi like owó, ṣe ni pé ó yàtọ̀ síra wọn.
Ah, ó yàtọ̀ síra wọn o.
Ṣó wá rí ẹlẹ́ǹkejì níbi ẹ bá ba ayé yìí jẹ́ dé, Ọlọ́run gan máa pariwo. Ṣe rí àwọn ìwà burúkú tẹ̀ ń wì ló jẹ́ kó ru yìí gan pọ̀. Ọlọ́run ti rú gbogbo bẹ́ẹ̀ ṣe wálé ayé tẹ̀ ń bá lé ayé yẹn tẹ̀ ń darú. Ah! Ẹ kàn mú gbogbo ẹ kàn dábàrú gbogbo ẹ̀. Àwa sọ pé yìí ti fẹ́ pa wá, kò ṣe ní fẹ́ pa wá. Ó rú yìí ni.
Ẹ wo, ẹ̀yin Yorùbá náà lẹ ní àrírú ẹ̀rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀.
Èyí tá à ń rí yìí lágbára.
Kí ló lágbára ń bẹ? Kò ní nǹkan kan ṣe. Igan lè ṣe, ẹ lè switch daddy. Yẹ kẹ́ switch baba landlord.
Àbọ̀lọ́ ìbúkú ni ẹ tẹ́mi sí bàbá bàbá wo bàbá wo.
No, mo ní ẹ lè exchange pẹ̀lú gate man yẹn.
Àbọ̀lọ́ ìbúkú fẹ́ ṣẹ́ mi lẹ́gùn ni, ó ya wèrè ni, èmi ò ń dókòdókòdò, èmi ò ń ṣe owó.
Ní sùúrù, just wait, wait. Make sure pé conference room yẹn ti wà set up. Yes, mi ò ní pẹ́ dé, èmi náà máa tó lọ wẹ̀ ẹ́sìn. All right.
Ta ló pè?
Secretary mi ni, ó ní àwọn investors yẹn máa wá ṣe meeting. You remember the contract tí mo ní mo fẹ́ ṣe, àbí? Exactly. So òní ni wọ́n set up meeting fún. Mo máa, èmi fẹ́ sáré lọ shower kí n tó.
Shower. Shower. Ah ah. Shower ń bì.
No.
Ah ah, shower ń bì.
Shower ń bò.
Ẹ̀ ń domi sí ẹ lára bọ̀bọ̀ yìí.
Bọ́ o tún ti dé o, o tún ti dé o. Ṣé bá a ṣẹ̀ṣẹ̀ parí kan tán ni?
Ẹ bọ̀ mi ò yó. Tí n bá ti yó wá máa bọ́ mi lọ ni. Tó bá jẹ́ rọ̀lẹ́ ni mo yó, gbà yẹn náà ló máa lọ. So ó pè ẹ́ nísìn kó ṣe nǹkan tó máa ṣe kó jẹ́ kí n wà satisfied. Ẹ̀tọ́ mi ni.
Babe, mo mọ̀ ẹ́ pẹ́ tọ́ ẹ ni. But please, nǹkan tí mo lọ fún yín, ó wà very very important.
Ó wà important jù mí lọ.
Obviously not. But obviously not. But mo mọ̀ pé gbogbo ilé náà tí contract bá bọ́ sí, owó máa wọlé fún wọn náà.
Bẹ́ẹ̀ni,
So that's the more reason why I have to go.
Mi ò ní kó má lọ.
Tí n bá dé, a máa ṣe. Any round tó bá fẹ́, a máa ṣe, but jẹ́ kí mi.
Ẹ dúró dúró dúró. O fẹ́ kọ́ lọ́hún sórí ẹ̀ discoming ni, kí ló ń ṣẹlẹ̀?
Ó fẹ́ já mi lápá ni.
Mi jẹ́ lápá, a máa ṣe kinní yìí, a máa ṣe kó tó lọ. Ìgbà mélòó la fẹ́ fi ṣe kádẹ́ ìtorí náà ṣe 5 minutes ẹ̀ àtọwọ́ yìí.
Ìyẹn ni mi ò ní fẹ́ o, kí ló mean? Ọkùnrin làdá, ó mọ tí mo ṣe máa ń ó mọ tí mo ṣe máa ń ṣe, so kí ni gbogbo 5 minutes?
Làdá, Ẹ tó bá jẹ́ pé ó ti ṣe bẹ́ẹ̀ ni, bóyá àbá má béèrè.
O ò ká foreplay mọ́ o ní pé.
Àlàyé mi ò tiẹ̀ rojọ́ ìwọ gan bá ka template. Jẹ́ kémi bẹ̀rẹ̀ iṣẹ́. Mi ti. Hi. Ah. Babe. Ah.
What's up now? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó dá mi lóhùn?
I lost the contract.
Oh, wow. Oh, I'm so sorry about that. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló tó fi fún ẹ níṣẹ́? Ó deserve it now. You're very hardworking. Ó dẹ̀ mọ nǹkan tó ṣe, so why not? What?
Don't get me angry. Do not get me angry.
Ṣé mi? Kí ni mo wá sọ ń sìn? Ṣé wàá ń bínú ni? Ṣé lórí kéèyàn kàn ṣe kínní? Téèyàn ti ń rò pé tó bá dé ń sìn gan máa múná lẹ̀, òun ló ń bínú ẹ̀. Kí lèèyàn wá báwo lèèyàn ṣe fẹ́ kojú ẹ̀ ń sìn sọ fún pé kó máa bọ̀ kó wá ṣe kínní? Ẹ bó ṣe bí contract ni, ṣé bó máa fún ẹ ní ó dájá lọ bẹ̀ wọ́n.
So, babe. I know, but see, ibi tó ń lọ yẹn má pẹ́ o. Hmm? Ọjà ló fẹ́ lọ, anything tó bá rí kó ra. You know I won't complain. Hmm? Hmm?
I trust you.
You know I'll be waiting for you. Hmm?
Yeah.
Oh, yeah. O ṣé, o ṣé dẹ̀. Thank you. Hmm? Oya tètè, time ti ń lọ.
All right, baby, see you.
Love you.
Ah, ìyá mi.
Ah, Daddy, ẹ
Báwo ni? Pẹ̀lẹ́.
Ẹ lẹ́ sà.
Pẹ̀lẹ́ o, ọmọ dáadáa.
Daddy, mò ń kí yín sà.
Pẹ̀lẹ́.
Ah, dad.
Mò ń gbọ́, mò ń gbọ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ah, wá, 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 wá. Ah, ah. Ah, ah.
Yes, sir.
Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé mi? Kò yé mi.
Daddy, inú ilé yín àbí inú ilé mọ́mì?
Aláṣẹ. Ṣé ìyàwó mi kọ́ ni? Ilé mọ́mì, ilé mọ́mì, ṣé ilé mọ́mì ò ń ṣe ilé mi? Ẹ ṣàlàyé. Oníranù. Ṣé ńgbà tó máa wọnú ilé yìí, ṣé ọmọ tó mú wá wọnú ilé yìí ni? Ṣé ọmọ tó mú wá nígbà tó fẹ́ wọnú ilé yìí, ṣé ọmọ yìí ni?
Daddy, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ò yé mi.
Ó máa yé ẹ. Ìwọ ni kò ṣí brain ẹ lẹ̀. Ó yé ẹ, ó dẹ̀ ń o kàn ń dẹ́mọ́ ni. Ìwọ àtọ̀rẹ́ ẹ, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yé ó yéra yín. Ah, kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ ń gbèsè ayé yìí gan-an? Ẹ dẹ̀ mú bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò ṣẹlẹ̀, ẹ dẹ̀ exchange, ẹ dẹ̀ ń lò lọ bẹ́ẹ̀, kò dẹ̀ sí jà, kò sáwọ̀.
Exchange, Daddy, ẹni exchange kí ni? Kí lẹ̀ ń sọ?
Ẹ jà ni, ó dẹ̀ ń yà mí lẹ́nu, ó yẹ kẹ́ ti fara yín ya pẹ́rẹpẹ̀rẹ. Bẹ́ẹ̀ ṣe ṣe ò yé mi. Nítorí kí ni báwo?
Daddy, ẹ come up straight. Kí lẹ̀ ń try láti sọ?
Ok, nǹkan tí mò ń try láti sọ ni wípé sórí ìyàwó mi, mo ti lo tinú tẹ̀yìn ẹ̀. Mò ń wá ẹni tèmi náà máa bá exchange. Bóyá tèmi pẹ̀lú ẹ àbí kejì ẹ tá bá lè exchange ìyàwó kí mọ́mí máa tẹ̀lé yín lọ. Ẹ dẹ̀ fún mi ní ọmọ tibí yẹn kó wọnú ilé wa. Kó fún mi ní ọmọ tibí.
Daddy, ẹ jọ̀ọ́, I have better things to do. Ẹ pẹ̀lẹ́ sir. Ẹni tẹ́ dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, ìyàwó neighbor mi ni, kò ń ṣe ìyàwó mi. Ìyàwó mi ló ṣẹ̀ṣẹ̀ lọ sìn.
Ọmọdé ló tún pè ìyàwó ẹ̀. Ṣó fẹ́ yé mi? Ìyàwó ẹ ni ta ni? Mo mọ bẹ́ ṣe dé náà. Mi ò tẹ̀ wá fẹ́ òun. Ọmọ tó wà ní ọmọ ìkejì títí ẹ yẹn, mo mọ̀ pé yẹn ó kún sí gbogbo
Oh, okay. Ìyàwó neighbor mi nìyẹn, kò ń ṣe ìyàwó mi.
Ẹ jẹ́ bá mi bá neighbor ẹ sọ̀rọ̀ kó jọ, kó jọ kó rà mí kalẹ̀, máa fún ní mọ́mí.
Daddy, please, I have better things to do. Ẹ jọ̀ọ́.
Ah, Jídé.
Yes, sir.
Jídé, wá, wá, wá.
Màá tún máa rí yín, sir.
Ah. Ayé ti ń lọ sópin o. But kò yé mi ṣá, kò ṣáà yé mi, kò yé mi, kò yé mi, kò yé mi. Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀, kò yé mi náà. Ah, ah, eléyìí dẹ̀, wọ́n ṣe transfer. Ṣọ́ ń lògùn ni? Ṣọ́ ń fògùn bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ ni àbí báwo náà ṣe ṣe? Kò yé mi náà. Ah, ẹ jọ̀ọ́, ń fẹ́ ta ọmọ mi o, tó bá rẹ́ni ta ọmọ mi fún. Jídé!
Daddy.
Wọ́n yẹ.
Èmi fẹ́ sáré délé kejì. Lady ilé kejì yẹn tó sọ pé ó bímọ látànà. Mo fẹ́ débẹ̀ kí n ṣe é lò sí.
Àtẹ dúró kó tó lọ. Mo ní gist fún ẹ. Mo kàn ń gbàgbé pé mo fẹ́ sọ fún ẹ. Ṣé ìwọ ò rí pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé wa yìí?
Bí kíni?
Àwọn ọmọkùnrin tán ṣe tán gbalé lọ́wọ́ wa yìí, ó ò notice nǹkan kan pẹ̀lú àwọn ìyàwó wọn?
Mi notice nǹkan kan.
Mi ṣe ń bọ̀ lánàá tí mo ṣí géètì báyìí, ọwọ́ wọn ni mo kó sí. Ṣé o mọ̀ wípé eléyìí tó ń gbé ìsàlẹ̀ fúláàtì ìsàlẹ̀ yìí, níṣe ni mo ka mọ́ tó ń kíìsì ìyàwó yìí tó wà lẹ́ńkúlé ẹ̀. Ah, ẹ bá sọ pé kò yé mi mọ́ o. Báwo ló ṣe máa rí pé ìgbà tẹ́ máa wọnú ilé, ẹni tó tẹ̀lé ẹ wá bí kọ́, ẹni tó introduce sí ìyàwó ẹ̀, òun ló wà ní back flat yìí. Ló bá ń sọ pé ẹ wò ó daddy, ẹ fi bẹ̀yẹn lẹ̀, ẹ ṣàgbọ́jà wa nǹkan kan, ó ṣàṣàlàyé bọ́ kò yé mi ni, ó ń yà mí lẹ́nu. Ó ní mo ní kí n fi lọ ẹ́ yí pé iṣẹ́ ayé ń ṣerú ẹ̀ ṣá.
Ó Àdìsá, ó ní problem.
Mi ò ní problem, mo dá.
Ó ní problem. Èyí tó yẹ kó fi wá solution sí ìgbésí ayé ẹ, ibi ẹ ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ò kàn ẹ́ lọ́wọ́, tí ò kàn ẹ́. Èmi náà kàn sọ pọ́kùnrin kì í ṣàbòsí ni, àṣà alábòsí ni ẹ.
Kò ṣe má rò ní, kò ṣe, òun ní ò jẹ́ sùn lálẹ́ àná tó sọ pé kí ló ń ṣe mí. Ọ̀rọ̀ wọn ni mò ń rò.
Ayé ẹ ti bàjẹ́, òru ọ̀rọ̀ ọlọ́rọ̀, òru ọ̀rọ̀ ayé ẹ tiẹ̀ wípé o ò ṣiṣẹ́, o ò ṣàbò, obìnrin ló ń bú ẹ.
Ẹ bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn, ayé mi dẹ̀ ti nítumọ̀.
Ayé ò nítumọ̀. Ṣé àwọn péjọ tó bá lọ bí àgbáre báńkọ́lì iná máa ti náwó gbé ẹ sísàlẹ̀.
Ṣé ọmọ á jẹ́ kán gbé òkú mi bá wọn?
Why not? Ẹ torí ò ní kọ́bọ̀ nulẹ̀ yìí náà.
Ẹ kò mú ara.
Ó máa rà.
Má ṣe bẹ́ẹ̀ o.
Báwo ni kí ṣe ṣe?
Ẹ máa bẹ́ẹ̀rẹ̀ mi dáadáa gbá.
Ẹ ra òfin ni. Ọ̀rọ̀ báńkọ́lì náà ti máa gbé ẹ sísàlẹ̀.
Látọjú window ẹ máa sọ mí sísàlẹ̀.
Ọ̀ alágbára Ọlọ́run.
Àwa gan ò ní ṣe bẹ́ẹ̀. To God be the glory. Ẹ máa kọ́ tó máa tóbi.
Sí kébé.
Sí orúkọ mi. May your soul rest in peace.
Ìwọ tẹ́ pé lifeless ló ń gbé already. Lifeless ló ń gbé, ó rí ilé ayé wà.
Mo rí ilé ayé wá.
Ó rí ilé ayé wà.
Ó dẹ̀ ń gbé rẹ̀ lẹ̀ fún mi. Ó dẹ̀ ní mi ò rí ilé ayé wá.
Ayé ẹ ló bàjẹ́. Mo gba kámú fọ́lọ́run ni. Because kámú tí mo gbà fọ́lọ́run kò ju wípé báyìí sá bí ìfẹ́ máa ṣe ṣìnà, èèyàn ṣàfihàn kan ṣadé orí. Because bó ṣe wà yóò fail, ò pass òkú kíláàsì. Mo kàn gba kámú fọ́lọ́run ni. Tó bá rántí pé ìgbà tí mo fẹ́, tí mò ń complain fáwọn òbí ẹ pé o ò fẹ́ ṣiṣẹ́, o ò fẹ́ ṣàbọ̀, fine boy ló fẹ́ máa bá káàkiri. Wọ́n ní kí n gba kámú fọ́lọ́run. Wọ́n nítorí orí tó mú wáyé orí olè ni, àwọn ò dẹ̀ fẹ́ kó lọ jalè.
Irọ́, orí settlement ni mo mú wáyé.
Settlement.
Kò fẹ́ wàhálà, kò fagídí, kò gbagídí.
Òun ló mú wáyé.
Orí mi ló ń pèsè fún ẹ.
Wá kó mo wá mọ̀ pórí ẹ lè pèsè fún bá ti lu akádà rẹ̀ tipẹ́ o.
Ara ẹ̀ náà ló ṣe ń lò ó.
Òun kọ́ mò ń lò.
Orí bó ṣe ń dán tó ń glitter ni. Èmi gba kámú pé ká.
Ẹ gbogbo ẹnu jàre, gbogbo ẹnu. Rádaràda ọ̀rọ̀ àwọn oṣooṣọ́ àwọn ọmọ tí wọ́n ń wò yẹn. Wọ́n ṣe wà yẹn, wọ́n tún ayé ara wọn ṣe. Ìwọ rèé, ayé ò ní mí nì.
Game làwọn ọmọ burúkú yìí ń play o. Á dáa ká bá wọn dá sí game tó wà nílẹ̀ yìí o. Irú bó ṣe wà yìí, o ò kọjá ẹni tó ń bá wí. Ó ti yẹ ọmọ tó wà ní Jídé àbí kí ló pe rẹ̀ tó wà ní flat ìsàlẹ̀ wa yìí, kí n kàn rárá gbé ẹ fún, kó gbé títí ẹ fún mi. Pátápátá ọdún kan á dẹ́ padà sọ́dọ̀ mi. Simple as that. Game náà ni.
Jọ, owó wo ló máa máa ná?
Owó ẹ̀ ni.
Owó mi. So wàá máa lọ bóbìnrin mi sùn, wàá máa náwó.
Irọ́, kò yàtọ̀. Èmi sì dín ọkọ èmi ládé orí ẹ̀. Mr and Mrs yẹn ká àgé kúrò, ká kàn ṣe truth or dare ni.
Ìwọ náà lè ṣe ajá.
Ṣé òun kẹ́yìn wá gbà mí ni? Ṣé mo máa ń sá fún ẹlẹ́yìn ni kí n gbẹ̀yìn wọlé? Rárá, gbogbo style ni mo mọ̀ ṣe nítorí mi ò níṣẹ́. So èmi gan máa ń lọ, máa lọ ń kà, máa lọ kà wọ́n ṣe ń mu ti bí wọ́n ṣe ń ṣe, gbogbo ẹ̀ ni mo mọ̀ ṣe o.
Olórí burúkú ni ẹ. Olórí ibú ni ẹ. Tí ò bá sí wípé kéèyàn kàn wo tọlọ́mù ẹ lára, ó yẹ káyé ẹ ti bàjẹ́ tipẹ́ o.
Nítorí
So ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá níṣẹ́ yẹn lọ́pọlọ yín máa ń ro gbogbo wa bíi jìbìtì, bíi ká fọ́yàn lẹ́nu, o ṣàfẹ́ fọ́ ọmọ yẹn lẹ́nu, ọmọ yìí tọ́yàn ẹ̀ rẹ̀ ṣe ràbìtì.
Irọ́ o, mi ò fọ́ lẹ́nu o. Mo kàn fẹ́ bá ṣe truth or dare ni o. A dẹ̀ máa dá padà fúnra wọn one year.
A dẹ̀ máa dá padà. Lórí
Mo mọ̀ pé kò lè run ẹ nǹkan bí a máa ṣe ìwé bí ṣe fún ló ṣe máa dá ẹ padà.
Ayé ẹ ti ta. Wo, èmi ò rẹ́gí ẹjọ́ orí burúkú. Ṣé gbogbo ètò ẹ̀ṣẹ̀ ń sọ èmi ti rí tipẹ́, understanding ló matter. Because of pé mo ní understanding kò ní meaning sí mi. Àwọn ọmọ yẹn ń jẹ ayé orí wọn lọ́dẹ̀ níṣẹ́ tó dá lọ́wọ́. Ṣé wá rí wọ́? Ṣé wọ́n pé Abọ́ tí mo ní kò fọ̀, ó tí ì fọ̀.
Pumping machine ti bàjẹ́.
Ó bàjẹ́, ẹ lọ pọn mílẹ̀ kejì. Sórí underwear tí mo wá ní kó rẹ sí bedroom látàárọ̀ kí òòrùn tó wọ̀, ó láti fọ̀ kó ti gbẹ kó ká wọlé.
Àní kò sómi.
Àbólóyè burúkú ni ẹ, tó bá bí ẹ̀rẹ̀ mi ń jáde lọ sí. Kí n tó dé, má ṣe nǹkan tí mo ní kó ṣe.
Ẹ bàbá sí bàbá sí jó òkè gan òtọ́ mi nílé kejì.
Wèrè fẹ́ ṣe ó fẹ́ ṣe Àbólóyè burúkú ni ẹ. Ó fẹ́ ṣe túnṣọ̀ díẹ̀.
Ok, kí nǹkan fọ́ kó má mọ́ àbí nǹkan tó fẹ́ nìyẹn.
Ẹ kó má wà láì tí n bá kó pátá yàn tí pààyàn sí ẹlẹ́nu kò sọ pọ̀ mọ́ túnṣọ̀ díẹ̀ ló lè ọ̀fọ́n. Ẹ̀yin tẹ́ ẹ bá ti níṣẹ́ lápá, nǹkan dáadáa máa ń wù yín, àmọ́ náà máa ń ba ayé yín jẹ́, kò jẹ́ lówó lọ́wọ́.
Ẹ ṣe bí torí ẹ nìyẹn, mo bẹ́ẹ̀ kalẹ̀ náà, àbí àjọ kalẹ̀ ni láti bọ́ìsì tá a ti ń bàbọ̀, o ò lé mi, o dẹ̀ mọ̀ pé mi ò níṣẹ́, o ò rí ibi tó fẹ́ tì mí sí. Iṣẹ́ tí mò ń ṣe nu yàrá gan-an, ṣé wọ́n gan lè jẹ́ lọ?
Jide, What is this?
What's up?
No, kí ni meaning gbogbo eléyìí? How many times have I warned you pé kò yẹ máa tẹ toothpaste láàrin mọ́? Jọ, kí ló cost ẹ láti tẹ toothpaste correctly? What's this now?
Ṣé nítorí ẹ̀ ló fi wá ń pariwo láàárọ̀ yìí?
Yes, ṣé kò tó torí?
Ṣé nítorí eléyìí ló fi wá ń pariwo sí mi lórí báyìí?
Ṣé torí ẹ̀ nìwọ náà ṣe náwó tó ṣe ń pariwo? Ṣé kò tó torí?
You brought this to me, this toothpaste tí mo fowó ara mi rà. Ó wá ń complain pé tí mo ṣe tẹ́ ò tẹ́ lọ́rùn. Kí ló máa ń ṣe ẹ náà?
Kí ni kò ṣe ẹ́? I will brought this to you again if you repeat this nonsense.
What is the big deal nínú nǹkan tí mo ṣe? Tẹ́mi bá tẹ̀ lókè, ìwọ ò lè tẹ̀ wá sísàlẹ̀ ni.
Iṣẹ́ ṣọ́ra mi lẹ́nu ni. Iṣẹ́ kí ló gbà mí fún? Why can't you just do the right thing at the right time and just leave it?
Ó ò ṣe lámójúkúrò báyìí.
Èmi ò lámójúkúrò.
Ẹ nà ó.
Èmi ò ní àmójúkúrò. Jọ, toilet tó lò, ṣé òdo mi sílẹ̀ lẹ̀? Ta ló lọ nù? Toilet tó lò tí kò ó flush ẹ̀, ṣé mo complain yẹn fún ẹ ni?
Mo flush, kò lọ ní nà ó.
Ìgbà tí ò lọ, kí ló dé tó dúró síbẹ̀ tó ń sọ̀rọ̀ tó ń rẹ̀?
I don't have time. Ó rí pé mo ń ṣe assignment mi.
Ẹyin ni mi ò ní What stop you from doing it?
Ṣé mo máa dúró tì?
You had better stop this nonsense in this house. Kí ló ṣe é gan-an? Ó lè máa kọ́ ẹbí ọmọdé, are you a 2-year-old boy?
Nísòro, ta lọ kọ́nu lè ìwọ àbí mi?
Tantala ni. Tantala calamilation.
I don't have time for this rubbish. Get used to it.
I will not get used to nonsense. I will not get used to nonsense.
Get used to it.
I will not. I will not get used to it. Tó bá wọ̀ mí láàrin orí mẹ́kọ̀ọ́ fẹ́ fún mi ní kò. I will not get used to it. Jíde, I will not. Wà á dé bá mi bí. Wàá ṣèbóyè oníwèrè ni. Tó bá rí wèrè, wàá fọ́ sára. Ta ni?
Ah, èmi ni, ṣílẹ̀kùn.
Ta ló ń jẹ́ mi ni? Lẹ́yìn Ọlọ́run ọba, òun onígbéraga, òun bọ́ lọ́run jórúkọ, ìwọ ni. Wọ́n bóyá kò tètè padà síbi tó ti ń bọ̀. Ibi tó ti ń bọ̀ yẹn, ibẹ̀ ló máa sùn lálẹ́ yìí. Orí ẹ̀ tí ò pé yẹn, gbogbo nǹkan tó yẹ kó fi lọ́pọlọ tó ti fi ga yẹn, ọpọlọ yẹn ó máa yòrò lé ní wàá kúrú jù mí lọ, ìwọ kíní burúkú yìí, ìwọ kan játijàti ẹ̀. Mo ní kó má pariwo lé mi lórí, kó lọ sùn síbi tó ti ń bọ̀.
Ah, kí ni ìtumọ̀ yẹn? This is just 11 p.m. now. Jọ̀ọ́ ṣílẹ̀kùn.
Máa pọlọ́pàá sí ẹ o. Mi ò lépo lójú o, wọ́n kọ́ mi, mi ò gbẹ̀kọ́ o. Mi ò gbẹ̀kọ́ rárá, máa ṣe wèrè fún ẹ o. Padà síbi tó ti ń bọ̀ lẹ́rọ̀. Orí ẹ̀ tó burú yẹn, wàá rọrùn sá ọdẹ.
Láìdé, please, I don't have time for all this rubbish. Ṣílẹ̀kùn sìn.
Wọ́n ń bọ̀ nulẹ̀ ní táìmù yìí. Ah, ó
Tí ẹ níbẹ̀rù Ọlọ́run, o ò níbẹ̀rù èèyàn. Mo tún pè wọ́n yára ò gbé fóònù.
Láìdé, please, jọ̀ọ́, nítorí Ọlọ́run, jọ̀ọ́. I'm not ready. I'm not in that mood right now. Open the door. Láìdé, open the door now. Láìdé. Láìdé.
The next thing, wọ́n máa kó handcuff sí ẹ lọ́wọ́ ni bó ṣe wà yẹn. Ṣé bó rí wèrè rí? Wàá rí wèrè tó ju wèrè lọ. Bóyá mo jọ Bímbọ́ lójú ẹ̀, wàá ṣàlàyé. Ó dàbẹ̀ ni pé ń ṣe ló rò pé. Good night, darling.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ah, ìgbà wo ni ìwà pálapàla yìí bẹ̀rẹ̀? Don't worry.
Okay, so babe, ọkọ mi máa wá yọjú sí everybody by next week. Yes. And mo fẹ́ kẹ́ ẹ compose ara yín o, kó sọ fún Bísọ́lá. Because mo ṣe ìtẹ̀ máa rọ́kọ mi tẹ̀ máa bẹ́ẹ̀ tẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ṣe máa ṣe yẹn. Kẹ́ ẹ compose ara yín, mo fọkọ mi báyọ̀ ṣeré o. Hello babe, jọ̀ọ́ bá mi hang up call yẹn, ọkọ mi ti ń pè mí, máa pẹ́ padà. Okay.
Hey, Fọláṣadé baby. Ẹ báwo ni?
Babe, I'm okay.
Well, mo wà nílé, but mo wà níta. Bímbọ́ ló gbàgbé kọ́kọ́rọ́ síbi tí tó lọ, so ó ti padà lọ mú wá. Very soon máa tó wọlé. Okay, all right, kò sí problem. Èmi náà ò ní pẹ́ wọlé nsìn. Okay, of course I will. Hmm? Love you. Okay, all right.
Okay. Hey, wá, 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 wá. Ṣorí, jẹ́ kí n ṣàlàyé nǹkan tí kò yẹ fún ẹ, kó yé ẹ dáadáa. Èmi ò kí ń ṣe Bímbọ́ o. Rules and regulations wà nínú ilé mi. Anywhere tó bá ti lọ nínú ilé, tó bá ti di 10 o'clock, my regular closing hour is 9 p.m. Nǹkan tó bá ti mú ẹ tí ò wọnú ilé yìí by 10 o'clock, ẹ grace traffic, ẹ ń ṣe òṣì, ẹ ń ṣe ìranù, ẹ lọ tẹ̀lé àwọn ọ̀rẹ́ yín lọ mú nǹkan ní club. Gbogbo nǹkan tẹ́ bá ti mú, tó o bá ti lè kúrò ńbẹ̀ ní 9 o'clock, kó délé before 10, sùn bẹ̀. Tó bá lè ti sùn bẹ̀, o mọ̀ pé wàhálà wàhálà gidi ló ń wá. Mo kàn ní kí n sọ fún ẹni tó lọ́jọ́ tó bá ti bá mi try rubbish tó bá mi try yìí, wàhálà wá. Ẹ́, kí ló fẹ́ ṣe gangan? O fẹ́ nà mí? Ṣé fẹ́ nà mí ni? Wọ́n máa wò mí láàrin orí. Stop ẹ̀, wọ́n embarrassing jẹ́ wàhálà orí mi wọ́n.
Fàṣọ mi lẹ̀.
Aṣọ wo ni jẹ́ wọ̀?
Fàṣọ mi lẹ̀.
Aṣọ wo ni jẹ́ wọ̀?
Ó fàṣọ mi lẹ̀. Àbí nǹkan ṣe ni? Àbí nǹkan ṣe ni?
Ó ti pa mí. Ó ti pa mí. Ó ti pa mí.
By the time I start with you.
Mo ti kú, mo ti kú, mo ti kú.
O ti kú.
Jọ assume pé mo ti kú, kọ assume pé mo ti kú.
O ti kú. Nonsense.
Ọ̀nà mi rí láyé.
Wait, dúró, ó ṣe ìsopọ̀. Go and get my food right now. Ìwọ kọ́ mo bá sọ̀rọ̀, níbo ló lọ? Ìwọ tó lọ náà, ìwọ tó gbóyún lọ náà ni wàá gbọ́ ọmọ bọ̀ wá bá mi. Nonsense. Can you imagine látàná? Wo àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Can you imagine? Ibo ni mo ti gbàgbé belt mi sínú mọ́tò?
What's the meaning of this now? I don't have time for all this thing.
Ṣé kí n má sọ nǹkan tó ń dùn mí ní? Nǹkan tó ń dùn mí mo bẹ̀ sọ náà, ò dẹ̀ listen
Kí ló tó tún tẹ̀lé mi? No, kí ló tó tẹ̀lé mi now?
Because nǹkan tó ń dùn mí ni mo bẹ̀ sọ, you need to listen to me.
Okay, kí ló ń dùn ẹ́?
Wo, I am tired of this 1 minute. Ìgbà mi kò tiẹ̀ ní pé 1 minute ó ti dá sẹ́fún.
Okay. Ẹ padà sọ́dọ̀ ọkọ ẹ̀ náà. Ẹ padà sọ́dọ̀ ex ẹ̀. Ṣé mo lọ sọ pé ó lè ṣe kiri kankan? Padà sọ́dọ̀ ẹ̀.
Àwọn ò kì í ṣe báyìí. Sórí ex mi tó sọ yìí, ó máa ń satisfy mi. In fact, kò sí nǹkan tí mo fẹ́ tí ò kì í ṣe.
Ẹ padà sọ́dọ̀ ẹ̀.
Wo, tí tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, máa padà síbẹ̀.
Ẹ padà sọ́dọ̀ ẹ̀.
Yeah, I will go back now. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, máa padà síbẹ̀ because ó tẹ́ mi lọ́rùn. Ah, ó ń ṣe fún mi dáadáa.
No, ṣé Ó ní kò má ṣe ìṣẹ́jú kan mọ́.
Ìṣẹ́jú kan, wàá mú ẹ.
Èmi lọ bá wọn ṣe ṣẹ́jú kan. Ó ṣí èrè ni. See, if I am gentle, if I look this way, does that mean I am stupid? No, does that mean I am stupid? You stupid now. Gentility ò kì í ṣe stupidity now. Ó wá sọ fún mi pé kíní kankan ní 1 minute kan. Ẹ padà sọ́dọ̀ wèrè yẹn now. Padà sọ́dọ̀ kó ló máa gbé gbòkúgbò. Padà sọ́dọ̀ kó ló máa ṣẹ́ bí pọ́pọ́pọ́pọ́ ṣe ń ṣojú. Next time tó bá mi dánrú ẹlẹ́wọ̀ sí, let me tell you this. Ṣé eléyìí tí mo fún ẹ yẹn, preamble ni. Next time tó bá bá mi dán nonsense wò, màá tún ṣe ju eléyìí tí mo ṣe fún ẹ lọ. Ṣé sọ pé yóò pè ní? Wọ́n á sọ pé mi kíní kankan kó lọ.
Hey, babe. Babe, I'm missing you. Mílẹ̀ jù, honestly. Are you sure? You know I can't wait to see you. Yes, now. Àti pé ìgbà wo ló máa wá yọjú sáwọn ọmọ mi? 'Cause àwọn ọmọ mi ti ń béèrè ẹ̀. At least a máa fi bẹ̀rẹ̀ láti ibì kan, a máa start preparation. Babe, are you sure? Ṣé o mọ̀ pé bó ṣe ń sọ láti jẹ́ iná nìyẹn pé kí n má worry, kí n má worry. Time is going already. I want to see my baby. Okay, my love. All right, baby. Love you. Mwah. Okay, bye. My baby.
Ah. Ìwọ náà kúrò ń bẹ̀ now. Yeah. Ah. Yeah. Phone. Yeah.
Baby.
Yes, there. Movie yẹn wà interesting gan.
My love.
Ah! Kí ló dé?
Ah!
Ah, kí ló ń ṣẹlẹ̀? What's going on? Ah! Oh! Oh! Ah! Ah!
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Eh? I'm not here for this. Kí ni gbogbo kí ni kí pẹ̀lú eléyìí? Kí lélẹ̀ tó kó lẹ̀? What is all this?
Fun.
Fun. From one minute man. Fun. No, I'm not here for this.
No more 1 minute. I'll take you to cloud nine.
Cloud nine, indeed. Oh! Ah, okay. I'm not in for. Ah! No, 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 I'm not, no, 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 no. Jesus.
Let me call my babe. Pick up, pick up. One last try, then I go to sleep. Okay, babe. Oh, hey, babe.
Baby, babe, babe, who are you?
Oh, you must be Bimbo, right? Àbúrò ọkọ mi. Anyways, I'm Folashade, àfẹ́sọ́nà Ọlájídé.
Ọ̀nà yẹn ló máa kú sí, ò ní rí ibi rèdè. Àti wọ́n àtàwọn tó ní ẹ ẹ̀ ní délé kẹ́ tó kú. Àbólóṣì ni ẹ ni. Ó ń pọkọ mi lóru, ó ń pè mí ní baby, ó ń pè baby, baby, baby. Ó rí pé baby pa ẹ̀dà, baby kill you there. Olófo oníranù, olè, aṣẹ́wó.
Ah, your husband. Mo sọ wípé èmi ni àfẹ́sọ́nà Ọlájídé. So I don't like.
Ẹ́ ó ń pe ọkọ mi lóru, ó wá ń sọ baby. Èyí rí pé ètè ní tìjú mọ́ ẹ̀yìn Gen Z. Ikú ti pa ẹ́ dànù o.
Ah, hello? Ah, ìyàwó Ọlájídé. Oh my God. Ṣé mo dial wrong number ni? What's happening? Ọlájídé, ìyàwó. I don't get. Oh my God. Fuck. Àbí.
Why are you calling me?
Babe, ní sùúrù. I can explain.
Why are you calling me?
Okay, let me be sincere with you. Eh? I'm actually married.
Ó ti báyé mi jẹ́. Ó ti báyé mi jẹ́. Like, so, ó ní ìyàwó sílé. Ó wá ń tàn mí.
Ó ń tàn mí, Ọlájídé.
Mi ò parọ́ fún ẹ. Honestly, kó dẹ̀ máa wò ó. Mi ò really like ẹ nìyẹn. Mi ò like ẹ rárá. Tí ó bá ń ṣe nǹkan tó ṣe, she has been a blessing to me and my family. And my family, they actually accepted her. That was what happened. Babe, I'm jọ̀ọ́ nítorí Ọlọ́run, I'm sorry. Ìwọ ni mo fẹ́ràn, eh? And kó dẹ̀ máa wò ó, mo ti plan ẹ pé I would leave her before meeting you. And ever since I met you, everything changed. Eh? Babe, I love you, please.
No! Ọlájídé, no! You broke my heart. Ó ti bà tèmi jẹ́. Kí ni mo fẹ́ sọ fáwọn èèyàn? Kí ni mo fẹ́ sọ fáwọn ọ̀rẹ́ mi? Kí ni mo fẹ́ sọ fún màmí? Kí ni mo fẹ́ sọ fáwọn family? Ok, kí n sọ fún ọkọ mi ti kú? Àbọ́kọ mi sá lọ? Àbí kí ló ṣẹlẹ̀? Kí ni mo fẹ́ sọ? Ok, Ọlájídé, nígbà tó mọ̀ pé ó ti marry, torí tó jẹ́ kí n love up, why?
Please, I love you. See, nǹkan kan ni mo tó ká tiẹ̀ gbà pé mo ti parọ́ àbí mi ò wà truthful all this while. But there is one thing tí mo fẹ́ kó mọ̀. Mo nífẹ̀ẹ́.
Just get out of my life. Mi ò fẹ́ rí ẹ. Má pè mí, má ṣe anything. Just leave me alone. Leave me alone. Leave me alone.
Ẹ kúlé o. Hey love. Ṣé wàá okay?
Ibo ló ti ń bọ̀?
Ah, mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi. Kí ló dé, kí ló ṣe ẹ́?
Ó lọ sọ́dọ̀ ọ̀rẹ́.
Yeah.
Ó lọ sọ́dọ̀ ọ̀rẹ́, ò dẹ̀ dágbére fún mi. No, ìjọ́ wo gbogbo yẹn bẹ̀rẹ̀? No, mo bí ẹni, ìjọ́ wo ni gbogbo yẹn bẹ̀rẹ̀? Tó ṣe máa jáde tó ní dágbére fún mi.
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mo lọ náà, kí ló tó fi pa?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ ló lọ, ṣé mo ní kó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ? No, ṣé o sọ fún mi kó lọ síbì kan? No, mo bí ẹni, ṣé o sọ fún mi kó lọ síbì kan? Did I give you permission to go out?
Ṣé mo ní láti sọ fún ẹ kí tó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi tó wà ní àdúgbò láì ṣe pé bóyá mo lọ fà?
Ṣo ní láti sọ fún mi?
Yes, mi ò ní láti sọ fún ẹ náà.
Kó tó jáde kúrò nílé mi.
Yes.
Nílé tí mo gbé ẹ sí, tó wà lábẹ́ òrùlé mi. Ó wá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé ṣé o ní láti sọ fún mi?
Hey, you're shouting. Calm down. Just calm down. Kí ló dé? Kò yẹ kó máa pariwo báyìí náà. Mo kàn lọ kí ọ̀rẹ́ mi. Èmi nìkan mo wà lé, mo wà bored, mo feel bored. Mo dẹ̀ wò pé okay, let me say hello to my friend around ni, kò yẹ kó bí mo lọ jìnnà.
I am shouting.
Why tí mo ṣe wá ní láti? Of course you're shouting.
I'm shouting.
You are vibrating.
Ọ̀rẹ́ tí wọ́n repeat pé mo shout, mo vibrate. Okay, kò sí problem.
Abba.
Kò sí problem. But ṣé o sọ fún mi nígbà tó ń lọ? No, what right do you have to leave my house without telling me? No, má bá mi try irú ẹ̀ mọ́ o.
No.
Má bá mi try irú ẹ̀ mọ́. Má bá mi try irú ẹ̀ mọ́.
Tí bá try irú ẹ̀, kí ló fẹ́ ṣe fún mi?
Má ṣe mẹ́wàá.
Kí ló fẹ́ ṣe fún mi?
Má ṣe. Eré ló dábò bẹ́ ṣe ni. No. Eré mo bẹ́ ṣe ni.
God!
Ó ní kí ni mo fẹ́ ṣe? Ó ní kí ni mo fẹ́ ṣe fún ẹ?
Ṣé o fẹ́ lọ
mi? Mo máa ń dákẹ́ fún ẹ láti mo máa you think I am stupid? No, I'm not stupid o. Kò sí mi ò mọ nǹkan tí mo ń ṣe o. But I don't like to be taken for granted. Ó bẹ̀rẹ̀ rẹ̀ tún bọ̀. Tó ẹ kò ti máa ń ṣe, tó ẹ pé bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe ibi tó ti ń bọ̀, mo ti mọ̀ pé wọ́n bí ẹ dá. Ṣọ́ọ̀bì ẹ̀ la kó bá bọ̀ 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 gbọ́dọ̀ gbọ́ ẹ kó bá tún ẹ̀rọ bí ṣe.
Ṣọ́ọ̀bì ẹ̀ lẹ́kọ̀ọ́ náà bá Ọláìdé ṣe nǹkan tó ṣe fún mi. Kí ni mo ṣe fún ẹ? Mo kàn lọ kí ọ̀rẹ́ mi. Nǹkan tó ṣe fún mi. Gbogbo yẹn dì mí mú, kí ni mo ṣe fún ẹ náà?
Sọ fún mi sí ni kí n padà lọ bá Láìdé.
Ṣé wọ́n lè ṣe nǹkan tó ṣe fún mi?
Ṣé wọ́n lè sọ fún mi sí pé kí n padà lọ bá Láìdé?
Nǹkan tó ṣe fún mi ṣé lè.
Oní kò sọ bẹ́ẹ̀, nǹkan ṣe ẹ ni. O fẹ́ kí ló ọwọ́ mo ti fọ tó bẹ̀rẹ̀ sí ń ṣe kínní ni. Ó yá.
Gbogbo òṣì náà.
Ṣó ṣe bóyá Bíbélì tó sọ wípé there is no sleep for the wicked, ó ṣe bóyá kò mọ nǹkan tó ń sọ, ó mọ nǹkan tó sọ ni. Nínú ilé yìí, ò ní fi ojú kan rùn. Ò ní sùn ìwọ ní nǹkan tí máa bẹ́ẹ̀ wọ́.
Ṣé o máa try me? Ṣé o máa test me? Because I don't understand.
Èmi gan understand. Èmi is it that you don't understand? Bẹ́ẹ̀.
Kí ló ṣe é náà? Obìnrin, kí ni problem ẹ? What is your problem?
What Ìwọ fẹ́ sùn.
is your problem? Kí ló tó fi frustrate mi náà?
Kí ló dé tí mi ní frustrate ẹ? Ìwọ fẹ́ sùn nulẹ̀. Ìwọ ò gbọ́ nígbà tí Bíbélì sọ pé there is no sleep for the wicked. Kò sí oorun kankan tó máa sùn nínú ilé.
Ṣé o fẹ́ pa mí ni?
Mo fẹ́ pa ẹ́.
Ṣé o fẹ́ pa mí ni?
Mo fẹ́ pa ẹ́.
Ọlọ́run dẹ̀ ní fún ẹ. Kí ló fa gbogbo òṣì gan?
Nǹkan tí mo fẹ́ náà kí ló ń sọ. Ti jẹ gbèsè, ti dára.
Jídé, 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 Jídé! Ah, ayé mi! Jídé, Jídé! Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè, sorry, ẹ bá mi pè ọkọ mi jáde.
Madam, ẹ̀yin lẹ ń kọlẹ̀kùn bẹ́ẹ̀ yẹn. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, ọkọ mi ni, ẹ jọ̀ọ́.
Ọkọ yín bíi ti báwo? Ṣọkọ yín gbé ń bí ni?
Ẹ wo, mo mọ̀ pé ọkọ mi wà níbí. See, I know everything. Ẹ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá ló yé mi, but kò sí problem. Èmi ò ṣe mọ́ o, ẹ bá mi pe ọkọ mi jáde.
Ah, madam, what are you talking about? Nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, kò sọ́kọ yín bí. Ah, this is my own apartment, so ẹ dẹ̀ wọlé sẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ ọkọ yín, kò sọ́kọ yín bí.
Ẹ wo, mo mọ̀ pé ọkọ mi wà níbí sẹ́, mo ní ká ẹ pè jáde. Ah, ẹ bá mi pe ọkọ mi jáde náà, mo ní mi ò ṣe mọ́.
Àṣẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ sọ ṣá. Mr. Bode lẹ́ ń bá sọ̀rọ̀ o. No, ẹ má get it twisted o. This is my own apartment. Ẹ wọlé sí, ẹ ń béèrè ọkọ yín, mo ní kò sọ́kọ yín bí. Ṣọ́kọ yín wà ń bí lánàá nàbọ̀ wà ń bí ìjẹta? Kò sọ́kọ yín bí náà. Ẹ kọ́kọ́ wọlé, ẹ ń gbálẹ̀kùn gbàgbàgbàgbàgbà, mo ń pariwo ta ni ẹ, ta ni ẹ, the next thing ẹ bá jẹ ẹ wọlé gbàm. Ó dẹ̀ ẹ béèrè ọkọ yín, ọkọ yín, ṣé mo gbọ́kọ yín pamọ́ ni? Kò sọ́kọ yín bí náà.
Ok, ṣé mo lè lọ wo fún ara mi nínú yàrá yín? No, ẹ jẹ́ kí n wọlé kí n lọ check fún ara mi torí mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣọ́rọ̀ mi ò yé yín ni.
Ẹ fẹ́ lọ wo nínú yàrá mi àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣe kú bẹ̀rẹ̀ sí ń search gbogbo ilé. Because mo sọ fún yín pé kò sí yàn bí ẹ sọ pé okay, you want to go and see what is happening in my room.
Oh, Ok, ìgbà wo gangan lèmi kúrò níbí?
Eh?
Ẹ sọ ìgbà wo ni mo mọ̀ pé bí ni mo ń gbé. So ẹ sọ fún mi, ìgbà wo ni mo kúrò nínú ilé yín? Ẹ sọ fún mi.
Níbo? Kí lẹ
Nílé yín, ṣebí ilé yín mo ń gbé, àbí? Mo mọ̀ pé mo wà nílé yín for some time, it's fine. Bó bá mi pé ọkọ mi jáde, mi ò ṣe mọ́.
Madam, ṣé wà okay?
Ah.
Because èwo tún ní ìgbà wo lẹ kúrò ń bí?
Ah!
Madam, èwo lọ kúrò bí ṣe gbé bírí?
Ha!
Ẹ gbé bírí náà. Ah, tí má mọ̀ kankan pa yín, the only thing ni pé neighbors wa, so the only thing we share together is just the compound. So báwo lẹ ṣe wá di pé ìgbà ọmọ kúrò bí ṣàpàtó ìjọba wa pọ̀ ni?
Báwo lè ṣe máa sọ pé mi ò gbé bí?
Ah, madam, ẹ kúrò ń bẹ jàre. Ah, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọkọ yín, mo ní kò sọ́kọ yín bí, ẹ tún sọ pé báwo lẹ̀yin kúrò ń bí. Ìgbà wo lẹ kúrò ń bí bíi ti báwo? Ṣẹ́yìn kọ́ lélẹ́yìn ni? Ah, ẹ dẹ̀ tún bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé ìgbà wo lẹ kúrò ń bí? Do I live in your head? Do I live in your mind?
Okay.
Báwo lẹ máa sọ pé kìíní pé ṣé mo mọ bí? I don't understand o.
Ó da, ìyàwó yín kọ́? Ìyàwó yín kọ́?
No, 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 ọ̀rọ̀ yóò tẹ̀ wáyé mọ́. Ìyàwó mi bíi ti báwo?
Èwo tún ni tìyàwó mi tẹ́ tún ń béèrè? Kí ni kí lẹ fẹ́ fi tìyàwó mi ṣe? Ẹ́ kí ẹ ìwọ ní ìyàwó mi kọ́, ìyàwó mi kọ́, ẹ ti béèrè ọkọ, mo ní kò sọ̀kọ́, ẹ béèrè ara mi kọ́, èwo tún ní ìyàwó mi tẹ́ béèrè? Ok, kò sí ìyàwó mi lé ìyàwó mi
Ah, you see, so ìyàwó yín àti ọkọ mi ló jọ jáde. Hey, wọ́n lọ, ìyàwó yín àti ọkọ mi ló jọ jáde.
So ìwọ ni ìyàwó mi àtọkọ mi, àmì ìyàwó mi àtọkọ yín jọ jáde. Ah, ẹ má bínú, ẹ madam, ẹ need the help o. No, I need the attention gidi. I don't know if it's spiritual or medical or psychological help, but you need help because shut him up. No, ṣé wọn àlẹ́ ti mọ̀ pé.
Ṣọ́rọ̀ mi ò yé yín ni,
No, ọ̀rọ̀ yóò yé mi because ọ̀rọ̀ wo lè papọ̀. Ọ̀tọ̀ ní nǹkan tẹ̀yìn sọ, ọ̀tọ̀ níbi tẹ̀yìn ti ń gbé, ọ̀tọ̀ níbi tẹ̀mí ti ń rí. But I just feel like there is something they need to fix about it.
Like, are you serious?
Madam, ẹ má bínú, ẹ má bínú, ẹ má madam, ẹ má bínú, ẹ má bínú, ẹ má lọ.
Kò sí ọkọ mi bíbá ó dá yín lójú àbí? Like. Ah, God. Ah. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? God. Hey, Olúwa. Hello, Jídé. Ibo ló wà? Ẹ́ ẹ níbo ló wà? Ah, ó wà lọ́fíìsì. Ah, ah. No, kò sí kankan, mo wà okay. Ìgbà wo ló ń bọ̀ nílé? Ah, okay. Ah, okay. Ẹ máa bá ẹ sè sílẹ̀ ṣe. Ah, ó rọ ọkọ mi má pẹ́. No, kò sí kankan, mo wà okay. All right. Ẹ má pẹ́ ń gbà ẹ. Hold on, you know. Wo ọkọ mi, I just want you to know that I love you so much. Like, mo nífẹ̀ẹ́ gidigidi gan, and I will never ever trade you with anything in this world. Ara náà, mo kàn fìfẹ́ hàn sí ẹ ní. I love you. Ah, okay, ọkọ mi má pẹ́. Yes, yes, I love you too. And I will see you soon. Okay, màá lọ ṣe oúnjẹ ẹ sílẹ̀ sí, ó máa bá ń lẹ̀kọ́ tó dé. Okay, baby, love you, love you, love you. Ah. Ah. Olúwa o. Eh? Àṣé gbogbo nǹkan tó ń dán láyé kọ́ ni wúrà. Ah! Hey! Hey! Ọkọ mi tẹ́ mi lọ́rùn o. Eh, eh, eh. Ọkọ mi tí ò fọwọ́ kàn mí rí, tí ò nà mí rí. Eh? Ọlájídé tó yẹ pé tí ẹ̀ ojú pé kó jáde, kó ṣe fàájì ẹ̀, kó dẹ̀ wá lé lọ, kò fọwọ́ kàn mí rí láì ní ìmọ̀kan tí mo lè ṣe tọ́lájídé á lóun fẹ́ fọwọ́ kàn mí. Èkó wá sọ mí di punching bag. Ah! Àṣé yóò ṣe é farawé. Ah, Olúwo ó ṣé o, ọkọ tó fún mi ó tẹ́ mi lọ́rùn o. Mo mọ̀ pé tí ìrìn yìí Ọlọ́run á bá mi wọnú ẹ̀, ó máa yí padà. Ah, ọkọ mi tẹ́ mi lọ́rùn o. I'm happy for what I have. Mi ò fẹ́ ọkọ lọ́kọ. Ah, tèmi tẹ́ mi lọ́rùn. Eh, Olúwa ó ṣé o. Ah.